Tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún o. Ta ni o, ta ni ó ti gbéga o, bí kò ṣe bàbá lókè o? Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo fọpẹ́ ìyìn fún Fọlọ́run torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún Ọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ o? Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ o? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o. Mo júbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló bá àwọn bá o, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló tóbi jù o, mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hósánà sí Olúwa àwọn olúwa o, mo ké Hósánà. Ta ló dàbí rẹ o? Ẹ̀yin ló bá àwọn bá o, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló tóbi jù o, àwọlẹ̀ níwájú rẹ, a yìn ọ́ lógo, a ké Hósánà fún ọba àwọn ọba o, a ké Hósánà. Èmi ni, èmi ni, èmi ni o, èmi ò yìn ọ́ o bàbá. Èmi ni, èmi ni, èmi ni o, èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi ni, èmi ni, èmi ni o, èmi ò yìn ọ́ o bàbá. Ẹ bá mi pọrúkọ rẹ̀ o. Èmi ni tí ń jẹ́ èmi ni o, olórúkọ ńláńlá. Èmi ni má ṣe ìbẹ̀rù o, olórúkọ ńlá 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 ńlá. Òyígí yìgì yìgì yìgì, kábíyèsí o, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe ìbẹ̀rù o. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára gíga gíga, bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o?
Alágbára. Wá sáàrin wa, Ọlọ́run ògo. Àjù méje lọ, àjù mẹ́ta lọ. Wá sáàrin wa, Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé ọ̀rọ̀ yẹn ló ń fún wa ní agbára. Ìwé mọ̀tẹ̀ sọ fún wa pé ní orúkọ Jésù kí gbogbo eékún wa wólẹ̀, ṣùgbọ́n tó wá sọ náà rẹ̀ pé Ọlọ́run gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ. Tíyàn bá ń jagun, tíyàn bá yìn lórúkọ Jésù, àwọn ọ̀tá kan yìí lè máa ṣe tí kúkú bẹ́ẹ̀ mí délé tá a bá ti kọ́ wípé wọ́n láti tẹríba ni. Torí pé Jésù ni ọ̀rọ̀ náà gangan. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn ọ́ lógo pé fún mi lóore ọ̀fẹ́ láti dá ẹ̀yin ọ̀rọ̀ mọ̀. Ẹ fún mi lóore ọ̀fẹ́ láti wà lábẹ́ ọ̀rọ̀ yín. Ẹ fún mi lóore ọ̀fẹ́ láti mọ̀ nípa ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ á túbẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run ọ̀rọ̀, agbẹ́yìnga fìfún orúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Agbẹ́yìnga fún ọ̀rọ̀ iyebíye tẹ máa ń rán sínú ayé wa. Àyìn lógo pẹ́ fún wa lóore ọ̀fẹ́ láti wà lábẹ́ ọ̀rọ̀ yín. A fi ìyìn àtọpẹ́ àti ògo fún orúkọ yín torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Láyé àti lọ́run, ẹ̀yin náà ni Ọlọ́run, ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin ni Olúwa àwọn olúwa, ẹ̀yin lọ́ba tí kò yí padà. Ẹ̀yin lọ́ba tẹ́ ti wà káyé tó wà, ẹ̀yin lọ́ba tẹ́ lọ kọrin kése. A fi ìyìn àtọpẹ́ àti ògo fún orúkọ yín torí pé ẹ̀yin náà ṣá ni. Ẹ̀yin ṣá la wí máa yẹ̀ wọ́n o. Ẹ̀yin ṣá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣá la dàgbà mọ́ para. Ẹ̀yin náà ẹ̀yin ṣá la wí máa yẹ̀ wọ́n, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà. Ọba àdàgbà má pààrọ̀ oyè, àyàn agbẹ́yìnga àfìfún orúkọ yín torí pé ẹ̀yin ṣáà ni Ọlọ́run. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi. A fi ìyìn àtọpẹ́ fún yín pé gbogbo ogun ayé wa, ọ̀rọ̀ òdì tán sọ sínú ayé wa, ọ̀rọ̀ yín lẹ fi gbé gbogbo ọmì tẹ fi tú wa sílẹ̀ pátápátá. Títóbi náà àwọn ọ̀rọ̀ ó ṣeun. Àyìn lógo fún ọ̀rọ̀ yín tẹ fi ń fọ̀ wá mọ́, tẹ fi ń wẹ gbogbo ìdọ̀tí ayé wa kúrò. Títóbi náà àwọn ọ̀rọ̀ ó ṣe. Olúwa wa gbọ́ ọpẹ́ wa, Olúwa wa gbà yín wa. Jésù Olúwa wa. Amen. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yín, kọ́rọ̀ yín kó sèso nínú ayé wa, kó Olúwa kó dáríjì wá. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, tó ní jẹ́ kọ́rọ̀ yín kó sèso nínú ayé wa, Olúwa ẹ dáríjì wá, wẹ̀ tọkàntara, sọ wá di mímọ́. Olúwa sá di mímọ́, Olúwa sá di mímọ́, Olúwa sá di mímọ́, Olúwa sá di mímọ́. Ọlọ́run ọ̀rọ̀, Olúwa sá di mímọ́, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa sá di mímọ́, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa sá di mímọ́, Olúwa sá di mímọ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọ̀ wá mọ́ tọkàntara, ẹ̀mí mọ́ jẹ́rìí ara ẹ nínú ayé wa. Olúwa fi ó yẹ jẹ́rìí ara Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já fi ẹ̀kọ́ Bíbélì lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀mí mọ́ fúnra yín látòrí ìṣẹ́ wá, Olúwa wá kọ́ wa. Ẹ̀mí mọ́ fúnra ẹ wá kọ́ wa. Olúwa wá kọ́ wa, sọ̀kalẹ̀ tíṣà ọ̀dọ̀ ọ̀run wá kọ́ wa látòrí ìtẹ́ wá. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́ Ọlọ́run ọ̀rọ̀, ó yẹ sọ̀kalẹ̀, ó yẹ wá kọ́ wa látòrí ìtẹ́ wá. Olúwa kọ́ wa, Olúwa kọ́ wa, Olúwa bá wa sọ̀rọ̀. Olúwa darí wa, Olúwa kọ́ wa, Olúwa kọ́ wa, Olúwa kọ́ wa. A fẹ́ rí yín láàrin wa. Olúwa fara yín hàn pẹ̀lú ọba agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run. Olúwa wá kọ́ wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já ti sọ fún Ọlọ́run gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín nínú ọ̀rọ̀ yìí, Olúwa lọ mú wọn wá. Akọ pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀, orúkọ ẹ̀ lásìkò pé ní ó ní ọ̀rọ̀ rẹ̀ ó mú alára dá. Olúwa, gbogbo àwọn tó fẹ́ mú lára dá nípasẹ̀ ọ̀rọ̀ tí àti ìrọ̀lẹ́ yìí, Olúwa lọ mú wọn wá. Gbogbo ìdíwọ́ dènà, Olúwa mú kúrò nínú ayé wọn. Olúwa mú wọn wá, fìtara sínú ayé wọn, fìtara sínú ayé wọn, jẹ́ kán wá láti wá gbé ìpè gbọ́ ọ̀rọ̀ rẹ láti lè tún ayé wọn ṣe. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Gbogbo àwọn tẹ́ ti ní ipa àti ìpín fún láti lè ṣe kíni, láti lè wà lábẹ́ ọ̀rọ̀ yìí, láti gba ìtúsílẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yìí, Olúwa, ẹ lọ mú ọ wá. Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún. Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún. Ìtara rẹ jẹ́ kó jẹ wọ́n lógún. Agbára tá náà máa fi máa wá, tá máa fi ṣe, tá máa máa ní ipa rere, tá máa máa wá ipa rere níwájú Olúwa, ẹ gbé wọ̀ wá lórí òkè yìí. Ọ̀rọ̀ yìí ni agbára wa, ọ̀rọ̀ yìí ni ìgbẹ́kẹ̀lé wa. Oore ọ̀fẹ́ láti jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ wá lógún, Olúwa, ẹ gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Kan tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ á wo Isaiah 50 verse 4. Mo fẹ́ ká fi gbàdúrà. A nílò ọ̀rọ̀ yẹn. Isaiah 50 verse 4. Isaiah 50 verse 4. A nílò ọ̀rọ̀ yẹn láti lè ṣiṣẹ́ nínú ayé wa. Isaiah 50 verse 4 yẹn sọ fún wa yìí pé ó ní, Olúwa Jèhófà fi ahọ́n akẹ́kọ̀ọ́ fún mi, kémi kó lè mọ bá ṣe ń sọ ní àkókò, kémi lè mọ bá ti ń sọ̀rọ̀ ní àkókò fún aláàárẹ̀. Ó ń jí mi ní òwúrọ̀, ó sì ń ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Isaiah 50 verse 4 yẹn, ó jẹ́ nǹkan tó yẹ ká máa ṣe kí ni o. Olúwa Jèhófà ṣí mi ní etí, èmi kò ṣe àìgbọ́ràn, bẹ́ẹ̀ ni èmi kò yí padà. Àní pé tí èèyàn bá ṣe kí ni o, tí èèyàn bá ní tọ́lọ́run bá ṣèyàn létí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, tí èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn á sèso nínú ayé èèyàn.
If God open our ears as listeners, we see that whatever you hear, you will understand.
Ọ̀rọ̀ yẹn á sèso nínú ayé wa.
And the word will bring out fruit in our life.
Ó ní ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ọ̀rọ̀.
Therefore, let us tell the God of the word.
Olúwa Jèhófà, Olúwa ṣí mi ní etí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́.
Lord, open my ears to listen as a student,
Láti gbọ́ bí akẹ́kọ̀ọ́.
To listen to you.
Tí Ọlọ́run bá ṣí wa létí, à gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run.
As a learner. If God opens our ears, we will listen to his commandments.
Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́, ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa Ọlọ́run Jèhófà, ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́.
Lord, please open my ears to listen as a learner.
Ó yá, ẹ jẹ́ sọ di àdúrà.
Lord, please open my ears.
Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run Jèhófà, Olúwa, mo fẹ́ kẹ́ ṣí wa létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́.
Let us begin to pray.
A fẹ́ máa wá sí abẹ́ ẹ̀kọ́ yìí lásán, a fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ rẹ, a fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó sèso nínú ayé wa. Olúwa, ṣí wa létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, ṣí ẹnìkọ̀ọ̀kan létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Ẹ ṣí Màríà létí, ó gbọ́ bí akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ń sèso. Àánú ọ̀fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ẹ lásán, a fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó máa ṣe kí ni, kó máa ṣe agbára nínú ayé wa, kó máa tú wa sílẹ̀, kó máa dá wa nídè. Olúwa, ṣí wa létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, fún wa ní àwọn akẹ́kọ̀ọ́. Olúwa, máa jí wa lówùúrọ̀, ó yẹ máa kọ́ wa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, ṣí wa létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa Ọlọ́run Jèhófà, mo ké pè ní wákàtí, Olúwa, fún mi ní àwọn akẹ́kọ̀ọ́ látòrí tẹ̀ wá. Olúwa, kí mi mọ bá ṣe ń sọ ní àkókò fún aláàárẹ̀. Olúwa, máa jí mi lówùúrọ̀, máa ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́, máa ṣí mi létí láti gbọ́ràn sí ẹ̀kọ́ ìyìn Ọlọ́run, máa ṣí mi létí láti lè gbọ́ nǹkan tẹ́ ń bá mi sọ. Mi ò fẹ́ máa gbọ́rọ̀ ẹ lásán, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó máa ṣiṣẹ́ agbára nínú ayé mi. Olúwa, ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, ṣí mi níyè láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa, ṣí mi lójú láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Àti ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa, ṣí wa lójú. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
A wá sọ fún Ọlọ́run, Olúwa, bí ọ̀rọ̀ ẹ bá ṣe ń jáde sí mi, jẹ́ kó máa sèso rere nínú ayé mi.
We are going to talk to God. And as your words come out to me, Let it bring out good fruit in me.
Jẹ́ kó máa sèso rere nínú ilé mi.
Let it bring out good fruit in my house.
Jẹ́ kó máa sèso rere ní gbogbo ìdáwọ́lé mi.
Let it bring out good fruit in all of my endeavors.
Ó yá, àdúrà lórúkọ Jésù.
Let us begin to pray.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, wá ṣe ń gbọ́ ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa sèso nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀rọ̀ rẹ tó máa fún mi ní ọgbọ́n, ọ̀rọ̀ rẹ tó máa fún mi lóye, ọ̀rọ̀ rẹ tó máa fún mi ní ìtẹ̀síwájú. Bí mo ṣe ń gbọ́ lọ́lọ́ báyìí, Ọlọ́run ìyanu, Olúwa, jọ̀ọ́ sèso nínú ayé mi. Jẹ́ kó máa fún mi ní ìtẹ̀síwájú, jẹ́ kó máa fún mi lóye, jẹ́ kó máa fún mi ní ìfọ̀kànbalẹ̀, jẹ́ kó máa fún mi ní ìbùkún. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ilé mi, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ńlá, kó ṣiṣẹ́ agbára nínú ayé mi, nínú gbogbo ọ̀nà mi. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ọ̀rọ̀ rẹ ìyè ni ọ́, Ọ̀rọ̀ rẹ ìwòsàn ni o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi ká lè ṣe rere o. Ta ló lè rán mi létí láàrin bí ìṣẹ́jú kan ibi tó ti kẹ́kọ̀ọ́ ní last week àtòhun pàtàkì tá a kọ́ ń bẹ̀?
Who can remind me of where last week's lesson was taken from and what we learned from it?
Within a second.
Okay, it was the topic, I mean, the study was taken, the study was taken from Genesis 17, 1 to 7. It's about the covenant of the circumcision of the heart, that God wants us to work before Him and to work before Him blameless. We must have peace of mind. We should open our hearts to God. Our inner mind should rest in God alone. We must be holy and complete, and also when we our gathering with all the people, we should also be very mindful that we don't gather unto any gathering that can tarnish our image. We must desist from anything that can tarnish our image or the image of God. And also, before God can fulfill his covenant in our lives, we must also be obedient to his word. We also looked at Isaiah 1:10, that if we are willing and obedient, we will eat the good of the land. We should make amendment before God, trusting God for everything, and power of God can fail us once we don't leave God.
Thank you, ma'am. God bless you. More anointing in Jesus' name.
Amen. Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
All the time.
Ẹ̀kọ́ tá à ń kọ́ ní ta kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá bí sister mi ṣe rán wa létí.
Last week's lesson, according to what our sister said,
Òun ní Genesis 17 yẹn.
In the book of Genesis, chapter 17,
À ń sọ̀rọ̀ lórí májẹ̀mú ti ìkọlà àyà.
We're talking about the covenant of the circumcision of the heart.
À ń sọ̀rọ̀ bí Ọlọ́run ṣe pé Abraham jáde láti Genesis 12.
As God called Abraham from the book of Genesis, but he wasn't perfect.
Jẹ́ pípé. Kò tí ì jẹ́ pípé.
He was not perfect.
Ó ń rìn ìrìn tí ò yẹ kó rìn, ó ń parọ́ níbi tí ò yẹ kó parọ́, ó ń lọ síbi tọ́lọ́run ò rán.
He was still walking in ways that he was not supposed to go away.
Ó wá jẹ́ ó wá dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ nínú ayé ẹ̀.
Walk. He was still That God asked him not to do. And these things were hindering the covenant of God in his life.
Kò ní sùúrù síbi tọ́lọ́run ní kó dúró sí.
He was not patient with the place where God asked him to stay.
Ó ń wo àwọn nǹkan tó yí ká, ó dẹ̀ kúrò níbi tọ́lọ́run ní kó dúró sí.
He was looking at things around him and he left the place where God asked him to stay.
Ó ti gba ibi tọ́lọ́run rán lọ, ó ti lọ ń ṣe kí ni ìyàwó tó yẹ, ìyàwó tó fẹ́ bí ọmọ tọ́lọ́run ṣẹlẹ̀ ọmọ ìlérí, ó ti lọ fi lé ọba lọ́wọ́.
He went to where God did not ask him to go, and his wife that is supposed to give birth to the promised child, she even gave it over to the king.
Bí ó bá jẹ́ àánú Ọlọ́run, bí ó ṣe ní jẹ́ kí májẹ̀mú yẹn wá sí ìmúṣẹ nìyẹn.
If not for the mercies of God, the covenant of God for his life wouldn't have come to pass.
Almost 24 years ló kàn fi waste tó kàn fi ń ṣe iṣẹ́ Ọlọ́run rán.
He wasted 24 years wandering to where God didn't ask him to wander.
Torí Ọlọ́run pè jáde láti 75 láti ṣe kí ni, láti lè sọ di ńlá, láti mú májẹ̀mú Ọlọ́run ṣẹ nínú ayé ẹ̀.
God called him since age 75 for God to make him great and so that his covenant will be
Ṣùgbọ́n gbà tó di 99 tó sì wà bí bó ṣe ń rà, Ọlọ́run wá pé ó ní nígbà náà ni Abraham di ẹni 99 ọdún. Olúwa farahàn Abraham, ó sì wí pé, "Èmi ni Olúwa Ọlọ́run Elédùmarè, rìn níwájú mi kó sì pé."
And when he got to 99, God had to call him that he's the God of Abraham, that he should walk before him and be perfect.
Nígbà tá a bá rìn níwájú Ọlọ́run tá a pé, ìlérí Ọlọ́run máa wá sí ìmúṣẹ nínú ayé wa.
And we are perfect, the promises of God will be fulfilled in our lives.
Ní àwọn ọmọ kan, ọmọ sí sister mi kan tí mo bá wọn pray bí ọjọ́ Saturday ni, tí wọ́n sọ̀rọ̀ pé pípé ló wá ní à ó ní, "Mummy," ó ní, "kò sẹ́ni tó lè pé." Mo ní ẹni tó téèyàn bá ní pé ẹ̀mí mọ́ ò ní kọ sínú ọ̀rọ̀ ẹ̀.
Like the children that I was praying with few days ago, as we were talking, I said they need to be perfect. They said, "Mommy, there's nobody that is perfect." I said, if there's nobody that can be perfect, God wouldn't have written it down in his word.
Kò ní kọ́ nǹkan tó lè mú wa ká jẹ́ pípé náà ni tá bá ti fàyè gba Ọlọ́run, ká fàyè gba Ẹ̀mí Mímọ́ nínú ayé wa. Gbogbo nǹkan tá a rò pé kò ṣeé ṣe, ó máa ṣeé ṣe.
Make us perfect is when we allow God in our life and we follow his instruction. Things that we thought that can never be perfect in our lives will become perfect.
A gbọ́dọ̀ A gbọ́dọ̀ nípinnu láti dúró sí ojú kan níwájú Ọlọ́run, láti rìn ní pípé níwájú Ọlọ́run.
We must have the determination to stand before God, to listen to his instructions.
Láti gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run. Kí èèyàn tó débi gíga, èèyàn gbọ́dọ̀ ní àwọn nǹkan tó máa dojúkọ. Ṣùgbọ́n tá a bá pinnu, tá a dúró ti ìpinnu yẹn, ìlérí yẹn á wá sí ìmúṣẹ.
Before you can get to greater height, you will definitely have challenges, but if you can stand still, those promises will definitely come to fulfillment.
Ẹ wo ìgbé ayé Ruth. Torí pé ó dúró nínú ìpinnu yẹn.
Look at the life of Ruth.
Kò jẹ́ kí ohun tó ń wò àwọn kò sí bàbá wò nínú ara ó kò ní òun ní kejì ẹ ṣe padà, torí pé kò sọ ọmọ tí woman yẹn lè ní tó lè fẹ́, kò dẹ̀ lọ́kọ tó lè fi bímọ míì, ṣùgbọ́n ó nípinnu, ó dúró ti Ọlọ́run yẹn.
Because she stood in her decision. If you look at it in human reasoning, that was why the other lady went back. But Ruth stood still and said she was going to follow Naomi. Mere looking at it, Naomi has no children that she can still be married to. But because she stood in her decisions with God, she was able to follow her mother-in-law.
Ẹ wá wo nǹkan tí Ọlọ́run ṣe fún lẹ́sẹ̀kẹsẹ̀, kò pẹ́ lọ́lọ́run wọ́nà àbáyọ fún. Òun wà ní ìran àwọn Jésù Kristi tá à ń sọ yìí.
Without taking so long, God solution. So also we are talking, if you are on the side of Jesus that we're talking about,
Tó náà a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ nípinnu láti lè débi ìlépa wa.
We have to have the decision to get our goals.
Àwọn nǹkan tó yí wa ká, ó lè máa ṣẹ̀rù bà wá, ṣùgbọ́n ìpinnu tiwa ni ká dúró nínú Jésù yẹn.
Things surrounding us may get us scared, but our own decision is to stand in Jesus.
A gbọ́dọ̀ wo nǹkan tó wà lọ́wọ́ ọ̀tún, tó wà lọ́wọ́ òsì wa, tó ń yí wa ká. Ohun tá a nílò ni ká máa focus pẹ̀lú ẹni tó pè wá.
We must not look at things around us.
Bó ṣe fẹ́ yọ ogun yẹn kúrò nínú ayé wa, òun nìkan ló mọ̀ ọ́.
What we to look at him that has called us. He knows how to take away all these problems out of our life.
Bó ṣe fẹ́ yọ ogun yẹn kúrò nínú ìdílé wa, òun nìkan ló mọ̀ ọ́.
He knows how to take away the problems from our families.
Tí Abraham bá dúró síbi tọ́lọ́run kó mu sí, kò sí bí èèyàn ṣe lè le tó, Ọlọ́run máa wọ́nà àbáyọ jáde fún un.
If Abraham had stood where God wanted him to stay, no matter how the famine might be so hard, God would have made a way out for him.
Tó náà mo gbàdúrà, oore ọ̀fẹ́ tí fi ń dúró síbi tọ́lọ́run fẹ́ ká dúró sí, tá a máa fi rí ògo lò, tá a máa fi gbẹ̀tọ́ wa, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Pray for the grace to stand where God wants us to stand so that we can use our glory. God will give us the grace in the name of Jesus.
Ọlọ́run ṣe àbá dá májẹ̀mú, ó sọ di púpọ̀ gidigidi. Ìran ẹ̀ náà làwọn náà wá yìí.
And God now made a new covenant for him and made him exceedingly great.
Olóhùn á mú bí sí tó náà wá gẹ́gẹ́ bí ẹnìkan tá a bá lè dúró lórí májẹ̀mú Ọlọ́run, gbogbo ìlérí Ọlọ́run nínú ayé wa á wá sí ìmúṣẹ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
God said he will make him fruitful. So also if we can stand in God and in his promises, every of his promises will come to fulfillment in our life in the name of the Father and of the Son and of the Holy Spirit.
Amen.
Amen.
Yá lọ sínú verse 9 ká bẹ̀rẹ̀ ti ẹ̀kọ́ tí ó ní.
Let us start today's lesson from verse 9.
Olóṣì fún Abraham pé nítorí kí ìwọ kí ó má bàa pa májẹ̀mú, nítorí kí ìwọ kí ó máa pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọ̀nyí. Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin ó máa pamọ́ láàárín tèmi tiyín àti láàárín irú ọmọ yín lẹ́yìn rẹ. Gbogbo ọmọkùnrin inú yín ni a ó kọ ní ilà. Ẹ̀yin ó sì kọ ara yín ní ilà, òun yóò sì ṣe àmì májẹ̀mú láàárín tèmi tiyín.
Genesis.
Genesis 17:9 to 10, 9 to 11.
And God said unto Abraham, "Thou shalt keep my covenant thereof thou, and thy seed after thee in their generation. This is my covenant which thou shalt keep between me and you, and thy seed after thee. Every man child among you shall be circumcised."
Praise the living Jesus. Tẹ́ bá rí ìsinyìí, tá bá rí gbogbo àwọn Abraham, wọ́n máa ń ṣe kí ni?
Hallelujah.
Wọ́n máa ń kọ́ àwọn ọkùnrin wọn ní ìlà.
If you look at it today, all Abraham's children do get circumcised.
But kí ni a lè fi ìlà yẹn pè nínú ayé, nínú ẹ̀mí?
What can we call this circumcision in the spirit?
Òun láti kọ́ ọkàn wa ní ìlà láti lè bá Ọlọ́run rìn nínú ìrìn.
We have to circumcise our heart to be able to work with God.
Tá bá kọ́ ọkàn wa ní ìlà nínú ẹ̀mí,
When we have spiritual circumcision, we will listen to God's instructions.
à gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run. A jẹ́ olódodo síwájú Ọlọ́run. A jẹ́ olótìtọ́ níwájú Ọlọ́run.
We will be faithful before God.
We will be truthful before Him.
Kò ní sí ẹ̀ṣẹ̀ kan tó máa ráyè dúró nínú ọkàn wa.
There will be no sin or iniquity that shall be in our heart.
Ọ̀rọ̀ tá à ń gbọ́ á máa fọ̀ wá mọ́ láti inú àti lẹ́yìn.
And the words that we're hearing shall wash us clean both within and without.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn bá ń sọ wá di mímọ́, ohunkóhun tá a bá dáwọ́lé máa yọrí sí rere.
And when the words are making us holy, whatever we lay our hands upon to do shall prosper.
Ó ní ìwé mọ́ sọ fún wa pé ó ní tí ọ̀nà wa bá wun Ọlọ́run, ó máa mú kí àwọn ọ̀tá wa kó bá wà ní àlàáfíà.
And that is why the Bible says, if our ways are pleasing before God, He will make all our enemies to be at peace with us.
Tí ọ̀nà wa bá wun Ọlọ́run, tá a kọkàn á nílà, tá a kọ ayọ̀ á nílà, tá a gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, kò sí alágbára kan tó lè forí gbárí pẹ̀lú wa.
If our ways are pleasing in the sight of God and our ways are pure, there is no enemy that will be able to wage war against us.
Òun náà gbọ́dọ̀ kọ ọkàn wa ní ìlà láti lè ṣe kí ni o, kí ọkàn wa kó lè ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
We have to circumcise our heart so that our heart can be in accord with God.
Ní ó ní tí wọ́n bá fẹ́, ọ̀rọ̀ yẹn tẹ̀ máa ń jáde, máa ń láìkọ̀ ọ̀rọ̀ yẹn pé tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, èèyàn máa jèrè ilẹ̀ náà, wàá lè challenge Ọlọ́run.
I like the Bible passage that says, if you are willing and you're obedient, you shall eat the fruit of the land.
Tó náà tá a bá lè ṣe kí ni, tá a bá fẹ́, tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run, tá à ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ ni, èyí tá à ń kà ni, message tá à ń gbọ́ ni, tá a bá lè dúró tì í, Ọlọ́run yẹn ṣetán láti ṣe kí ni o, láti mú májẹ̀mú ẹ̀ ṣẹ nínú ayé wa.
If we can listen to God's instructions through the words that we are hearing through prayers, God is ready to fulfill all his commandments in our life.
A ní ṣí ẹsẹ̀ gbé kúrò nínú ìtọ́ni Ọlọ́run.
We will not be led astray from his instructions.
Tí a bá kọkàn á ní ìlà, à lè ṣe kí ni, à ní ìfaradà láti dúró ti àkókò tọ́lọ́run yàn fún wa, a ní kánjú ju Ọlọ́run lọ.
If our hearts are circumcised, we will not be in a haste or will not rush, go ahead of God in our lives.
Mo gbàdúrà, agbára ìkọlà àyà, Ọlọ́run á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
The power of circumcision of the heart that God will give it to us in Jesus' name.
Àní ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa fi ọkàn, wọ́n máa fẹnu wọn jẹ́wọ́ Jésù, ṣùgbọ́n ọkàn wọn ò ṣe kí ni o, ogun tó ń là kọjá kò jẹ́ kí ọkàn kó ṣe é dé pẹ̀lú ẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, májẹ̀mú Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ kíákíá.
When people confess Jesus with their mouth, but the problems or the challenges that they are going through make their heart to go far away from God. Those type of people cannot have the covenant of God fulfilled on time in their lives.
Ẹ wo ìgbà ayé Rúùtù yẹn, pẹ̀lú pé ó ní ìpinnu ọkàn yẹn láti wá Ọlọ́run, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run wọ́nà àbáyọ fún.
Look at Ruth once again, because she had the determination to follow God gave her solution.
Kò tiẹ̀ ronú ibi kò ronú kan tó ń lè rí gbà, kò tiẹ̀ ronú pé òun lè má rí, kò tiẹ̀ ronú pé òun lè bímọ.
She didn't even think about getting married again or having children.
Ṣùgbọ́n torí pé ó dúró pẹ̀lú Ọlọ́run, ó kọkàn nílà, ó fara mọ́ Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ dẹ̀ wọ́nà àbáyọ jáde fún kíákíá.
But because she stood with God, and she had circumcision of the heart, God gave her a quick solution.
Tó náà gẹ́gẹ́ bí ẹnìkan, tá a bá lè kọkàn ní àyà ọkàn wa ní àìlà láti lè dúró ti Ọlọ́run yẹn, òun fúnra ẹ̀ ló máa ṣe kí ni o, ló máa wọ́nà àbáyọ sínú ayé wa.
So also if we can circumcise our heart, that God himself will look for quick solutions for us.
Ó ní Psalm 23 verse yẹn sọ pé ó ní ire àti àánú ló máa tọ̀ wá lẹ́yìn àwọn tó ń ṣe kí ni o, tó ń gbélé Olúwa.
That's why Psalm 23 verse 6 that says,
Iṣẹ́ àwa la máa sáré tẹ̀lé ire àtàánú. Ire àtàánú máa ṣe kí ni o, ó máa wá wa rí ni.
Mercy shall follow us once we dwell in the house of the Lord. It's not us or we running after goodness and mercy, but mercy will be running after us.
Torí pé Ọlọ́run fúnra ẹ̀ ló máa wọ́nà àbá pé kí ni kí n ṣe fún ọmọ tó gbọ́ràn yìí, kí ni ṣe fún ọmọ tó dúró tì mí, kí ni ṣe fún ọmọ tó ṣe tó fi ọkọ ẹ̀ dúró tì mí.
Because it's God himself that will be looking for solution.
Ó ní kò sẹ́ni tó wá òun Ọlọ́run tójú lè tì.
Bible says there's nobody that can see God that will be put to shame.
Mo jẹ́ gbàdúrà pé agbára tó fi gbogbo ọkàn wa sinmi lé Ọlọ́run yẹn, tí gbogbo náà là kọjá tó máa di ẹ̀rí, Ọlọ́run á gbé agbára náà, á gbé wọ̀ wá in the name of Jesus Christ.
I pray that the to rely solely on God, so that whatever we are passing through shall become testimonies in our life, that God will give us the power to depend on Him solely in the name of Jesus.
Nígbà tí Jóòbù takú ti Ọlọ́run, at last gbogbo nǹkan tó sọ ní ìlọ́po ìlọ́po lọ́lọ́run fi dá padà, torí ọ̀pọ̀ Ọlọ́run nìkan ló lè ṣe.
When Job God, everything he lost, he got everything back in multiple folds.
Ìyàwó ẹ̀ tẹ̀ ní kó sí Ọlọ́run kó kú, ó ní ṣe ó ń dá ìyàwó ẹ̀ lóhùn pé ìyàwó ẹ̀ jẹ́ aláìmọye ọmọ ẹ̀ obìnrin.
Even when his wife told him to curse God and die, he told the wife that the wife he lacks knowledge.
Ó ti mọ̀ pé òun nípinnu pé ẹni tó bá fi gbogbo ọkàn ẹ̀ tẹ̀lé Ọlọ́run, kò sí nǹkan tó lè là kọjá, Ọlọ́run á wójútùú sí, á ti gbéga gidigidi.
He knows that whosoever can follow God with the whole of his or her heart, that God will not put the person to shame, but rather he will be exalted greatly.
Mo sì gbàdúrà nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ìlàkọjá wa, Olúwa fi gbé wa ga in the mighty name of Jesus Christ.
I pray for each and every one of us that every of our challenges, that God will use it to elevate us, and God will take all the glory in our lives.
Ọlọ́run á fi gba ògo nínú ayé wa in the name of Jesus Christ. Bí ìlàkọjá ẹbí Ọlọ́run ṣe fi òpin sí ìlàkọjá Jóòbù tó gbé ga gidigidi, tó sọ ọ́ di tó ti dá gbogbo ìkólọ ẹ̀ padà ní ìlọ́po méjì. Mo gbàdúrà, gbogbo ìlàkọjá, bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, òpin á dé bá in the name of Jesus Christ. Ọlọ́run á sì gba ògo nínú ayé wa, á sì mú ohun gbogbo tó ti pẹ́ tá a ti pàdánù, á dá padà fún wa ní ìlọ́po in the name of Jesus Christ.
God elevated Job. Just as God elevated Job and gave him everything that he lost in double fold, so also God is going to elevate us. God is going to bless us so that every of our challenges will become testimonies in the name of Jesus.
Verse 7, ó lẹ́ni tó bá di ọmọkùnrin ìjọ 8, ó lẹ́ni tó bá ti di ọmọkùnrin ìjọ 8 nínú yín la ó kọ́ ní ilà. Gbogbo ọmọkùnrin ní ìran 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 yín, àti ẹni tá a bí ní ilé tàbí èyí tá a fowó rà lọ́wọ́ àlejò tí kì í ṣe irú ọmọ rẹ̀, ẹni tá a bí ní ilé rẹ̀ àti ẹni tá a fi owó rà, a kò lè ṣa ìkọlà ní ọ ní ilà. Bẹ́ẹ̀ ni májẹ̀mú mi yóò wà ní ara yín ní májẹ̀mú ayérayé.
And he that is 8 old shall be circumcised among you, every man child in your generations, he that is born in thy house or bought with money of any stranger, which is not thy seed. He that is born in thy house and he that is bought with money must needs be circumcised. And my covenant shall be in your flesh for an everlasting covenant.
Tó náà ni a máa ń sọ pé gbogbo àwọn kan tá à ń sọ bẹ́ẹ̀, irú àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ wa, gbogbo la gbọ́dọ̀ máa kọ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn kí àwọn náà ṣe kí ni o wọ́n ní ìkọlà àyà.
That's why we are saying that We must teach all our children, our grandchildren, the word of God, that it might have circumcision of the heart.
Wọ́n mọ ẹni tí Ọlọ́run ṣe. Àti àwa àtọmọ wa, tí gbogbo a bá mọ nípa ọ̀nà Ọlọ́run, àlàáfíà á jọba nínú ìdílé wa.
If everyone in our household is being taught the way of the Lord, that means there will be peace in our household.
Tí a bá fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa nígbà gbogbo, wọ́n á mọ ohun tó yẹ kí ní á mọ ohun tó tọ́, á mọ ohun tó yẹ, á mọ̀ pé nínú Kristi nìkan la wà.
If we speak to the word to them all the time, they will know the right thing to do and they will know that there is, we are or that every one of us is in Christ.
Ọ̀pọ̀lọpọ̀ àlọ́ náà lọ ṣọ́ọ̀ṣì, wọ́n á fọmọ sílé náà, wọ́n á jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó sèso.
Some people will say they are going to church
Irú àwọn bẹ́ẹ̀ yẹn máa ń yọ òbí lẹ́nu ní ọjọ́ iwájú.
and leave their children at home. Such children will become burdens to their parents in future.
Tó náà gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa náà kan ṣe kí ni o, kó nígbẹ́kẹ̀lé, kí ọ̀rọ̀ Ọlọ́run ká fi máa bọ́ wọn lọ́sàn-án àti lóru, kí àlàáfíà Ọlọ́run kó lè jọba.
Therefore, we must teach our children and let them know the word of God both day and night,
Láti kékeré láti kékeré wọn la gbọ́dọ̀ jẹ́ kó mọ ọ̀rọ̀ Ọlọ́run.
right from when they are young.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, ọgbọ́n àti oore ọ̀fẹ́ láti kọ́ ọmọ ní ìlànà Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù.
Help us. The grace and the wisdom to teach our children the ways of the Lord, the Lord will give to us in the name of Jesus.
Gbogbo àwọn ọmọ kékeré mọ́ ṣe kéré tó yẹ, gbogbo àwọn náà níṣì níyè lórí ohun tó ń ṣe kí ni o, tó ń ṣẹlẹ̀. Bá ṣe ń kọ́ wọn bẹ́ẹ̀ náà wọ́n máa dàgbà nínú ẹ̀ nìyẹn.
Don't say these children are small, they have wisdom of what is happening. And as we continue to teach them, they'll begin to have knowledge about the things of God.
Ní ọmọ dọ́tà mi gbà tí mo wà ní Nàìjíríà, tó bá ti kò sí nǹkan méjì tó nílò láyé ẹ̀, tó bá ti rí pé mò ń gbé báíbù, mò ń múra, "Grandma, we are going to church." Ṣọ́ọ̀ṣì àtàbí kó lọ sílé ìwé.
Just like my
Tó bá ní ibòmíràn, either kó lóun lọ sí church, wọ́n wá níbo ló lọ, ó ní either church tàbí kí ó ń lọ sí school. Nǹkan méjì yẹn ló wà nínú mind ẹ̀ nìyẹn. Nǹkan tí yẹn bá dẹ̀ ti fi bá àwọn yẹn láti kékeré, òun náà máa dàgbà lé lórí.
Just like my granddaughter in Nigeria, there's nothing you ask her where she's going to. Is that she's going to church or she's going to school? Nothing, no, nothing comes to her head apart from church or school. So also these children, whatever you teach them, that is how they will grow up with.
Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ yìí, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù.
I pray God will give us this grace in the name of Jesus.
A máa gbàdúrà ńlé wa, ẹ jẹ́ á jí wọn, ẹ má nà án kéré. Bí wọ́n bá tẹ̀ lè sọ, wọ́n á máa gbọ́ nǹkan tó ń ṣe kí ni o, tó ń sọ á ní à ó sùn, àwọn afẹ́ gbàdúrà fún àwọn ẹ̀, à ń gbàdúrà, ó sùn. Wọ́n jí ní àkókò yẹn.
Even when they are sleeping, Even when you're supposed to pray in your house and they are sleeping, wake them up. In their subconscious, they will know that we are praying.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
May the Lord help us in the name of Jesus.
Àti ọmọkùnrin ó ní àti ọmọkùnrin àìkọlà tí a kò kọ́ ní ìlà ara ọkàn náà ni a ó gé kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Ó dá májẹ̀mú mi. Ẹ bá wo ọkàn tí ò bá ṣe kí ni tó bá lè dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn ò ní ṣe é dé pẹ̀lú Ọlọ́run. Ọkàn wọn ò rìn pẹ̀lú Ọlọ́run.
Anyone that is not circumcised in their heart will be far from God.
Tó náà la gbọ́dọ̀ jẹ́ kí ọkàn tá bá tún wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí ọkàn tá a kọkàn á ní ìlà àyà tó yẹ pé Jésù nìkan ni ọ̀rọ̀ Ọlọ́run yẹn la gbẹ́kẹ̀lé. Ẹ rí pé ọkàn wa ò ní kúrò, èròkèrò ò ní wọnú ọkàn wa. Sàtánì ò ní ráyè láti ṣe kí ni o, láti máa rí yá wa lò. Sàtánì ò ní yá wa lò láti máa hùwà tó yẹ ká hù, torí pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn á ṣe kí ni, á gbé ọkàn wa ró.
So if we have circumcision of the heart, the word of God will be in our heart and Jesus will be our main focus. And there's nothing that the devil or the enemies can do that will make us deviate from the word because we are rooted in the word of God.
Kò sí nǹkan tó lè mú wa súnmọ́ Ọlọ́run o. Kò sí nǹkan tó lè mú wa ká ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ni ò ní jẹ́ kí Sátánì kó já wa gbà nínú lọ́wọ́ Ọlọ́run.
There is nothing that can make us have a good relationship with God apart from His word, because it is only through the word of God will the devil not have dominion or take us away from God.
Sátánì ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ni ò ní jẹ́ kóun ráyè láti wọnú ayé wa. Òun ló ṣe máa ń jẹ́ kó sú ẹlòmíràn láti ka ọ̀rọ̀ yẹn.
The devil knows that it is only through the word of God will the devil not be permitted into our lives. That is why the devil makes some people get so tired of reading the Bible.
Tó náà gbọ́dọ̀ ní determination pé wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, òun ló lè kọ́ wa ní ìlàyà. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè gbẹ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè gba ìbínú lọ́wọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè gba ìjà lọ́wọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló lè gba gbogbo ohun tí ó Sátánì lè ráyè rí, ló lè ráyè lò nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló lè separate wa pẹ̀lú ẹ̀. Tó náà gbọ́dọ̀ ní ìpinnu láti máa wà ní abẹ́ ọ̀rọ̀ yẹn ní ìgbà gbogbo, láti máa kà á nínú ilé wa, láti máa bọ́ àwọn ọmọ wa, láti máa kà á pẹ̀lú ọkọ wa àtaya wa, kí iye Sátánì má ṣe ráyè nínú ọkàn wa.
We must know that it is only the word of God that can take away every form of anger, every grievance, every malice or possible sin that we have. It is only the word of God that can take it away from our heart. That is why it's very important for us to always read the Bible with our husbands, with our wife, with our children, and let the word of God be in the heart of everybody in your house.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wa lára dá, ó gbà kúrò nínú ìṣẹ́ àtòṣe ayé wa. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń bẹ nínú ọkàn wa, ó máa mú ọkàn wa lára dá, ó máa ṣẹ́ ogun tá à ń là kọjá, ó máa dójú ti ọ̀tá nínú ayé wa. Sátánì ò ní ráyè gbé èròkèrò wọnú ọkàn wa. Sátánì ò tẹ̀ ní ráyè nígbà tí ẹ̀mí Ọlọ́run bá tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń ríngì nínú ọkàn wa.
He sent out his words and his word healed them. The word of God is able to deliver us, is able to heal us, is able to take away every sickness and everything that is against the will of God out of our life. And when the word of God is dwelling in our heart, the devil will not have a place in our hearts.
Mo gbàdúrà látòrí ìtẹ́ wá, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, agbára tí ń ráyè sí ọ̀rọ̀ Ọlọ́run, agbára tí ń ní inú dídùn sínú ọ̀rọ̀ Ọlọ́run, agbára tí ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa in the name of Jesus Christ.
I pray that the spirit and the heart to follow God's word, the power and the spirit to always sit and meditate on the word of God, the power and the spirit to always read the Bible, that God will give it to us in the name of Jesus.
Kò sí béèyàn ṣe lè busy lórí iṣẹ́ ilé.
You ready? Oh, no. After.
Kò sí bá ṣe lè busy nínú ohun gbogbo.
After. You run.
There is no how we can be busy in anything.
Kò sí bá ṣe lè busy nínú ohun gbogbo tá à ń ṣe. A gbọ́dọ̀ make sure pé a ráyè fún ọ̀rọ̀ Ọlọ́run.
There is no We must make sure that we have time for the word of God.
Lọ́tà bá ti lè ráyè lọ síbi iṣẹ́, tá a ráyè tá a fi jẹun, tá a ráyè wọnú kíṣìn, a gbọ́dọ̀ ní time láti ka ọ̀rọ̀ Ọlọ́run.
If we can have time to go to our various jobs, or we can have time to eat, or go have time to go to the kitchen, we also need to have time to read the Bible.
Torí pé tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń ríngì nínú ọkàn wa nígbà gbogbo, ohun gbogbo tá a bá dáwọ́lé á máa ṣe déédéé.
Because if the word is ringing in our hearts all the time, whatsoever we lay our hands upon to do shall prosper.
Báwo la ṣe lè ṣẹ́gun ọ̀tá? Ọ̀rọ̀ Ọlọ́run ni o.
How can we overcome the enemy? It is through the word of God.
Báwo la ṣe lè borí àwọn tó ní wá lára? Ọ̀rọ̀ Ọlọ́run ni.
How can we overcome those who are tormenting our lives? It's through the word of God.
Báwo la ṣe lè ṣẹ́gun gbogbo àwọn tó dúró ti ayé wa? Ọ̀rọ̀ Ọlọ́run ni.
How can we fight against those who are fighting our souls? It's through the word of God.
Táwọn sister kan tí mo bá pray bóyá ọ̀sẹ̀ tá lò kọjá yìí náà ni tí mò ń sọ pé kó lọ sí Jeremiah 12:14, kó lọ fi gbàdúrà. Ah ah, olóhùn tẹ̀ tí dèrò ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni ó dẹ̀ lágbára.
Like I was praying with a sister last week, and I told her to go and read the book of Jeremiah 12:14. She said she has never seen the passage before in the Bible, and it's the word of God and it's powerful.
Ó jẹ́ ọ̀rọ̀ tó máa ń separate wa pẹ̀lú agbára tó ní wá lára tó fọkàn gún ìní wa.
It is the power that that word in the book of Jeremiah 12:14 is the word that will separate us from those who are tormenting our souls or who are touching our inheritance.
Tó bá rí ẹnìkan tó ní ẹ tó jẹ́ ogun fún wa, tó bá ka ọ̀rọ̀ yẹn, Jeremiah 12:14, ó ní báyìí ní Olúwa ọmọ ogun wí. Ohun tá a bá rí aládùúgbò búburú tó fọkàn gún ìní mi tó lòun mú ìjogún. Ọlọ́run yóò fà wọ́n tú kúrò.
If you read the book of Jeremiah 12:14, if there is any evil or wicked neighbor that is touching my inheritance that God has given to me, that God will pluck them out of the earth.
Ohun gbogbo ta ní sànjẹ́ ó tà á lọ́wọ́, ogún ìní wa ni.
Whatsoever we have that they are hindering us from getting them, those are our inheritance.
Ọlọ́run dẹ̀ ló Ọlọ́run máa fà wọ́n tú. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
God said He will pluck them out. That is God's word for us.
Ẹ tá a bá mọ ọ̀rọ̀ yẹn, Sátánì àwọn tó yẹ kó máa dà á láàmú náà kàn máa dà á láàmú, àwa tó máa máa sáré kiri. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ wà fún wa láti ṣe kí láti fi dojúkọ wọ́n.
If you know this word, those who are not supposed to be tormenting us will be those who are tormenting us. And it is the word of God. God wants us to make use of this word and it will help us.
Nígbà tá a bá lo ọ̀rọ̀ yẹn, tá a bá fi gbàdúrà, tó tẹ̀ jẹ́ ìṣòro ọjọ́ kan la fi ṣe, a máa rí result lẹ́sẹ̀kẹsẹ̀.
If we use this word, even if it's just for one night vigil, there is no how we will not see instant results.
Èmi sister yẹn fún mi ní result lẹ́ẹ̀kan tó ní lẹ́yìn ìgbà tá a ṣe ìṣọ́ òru yẹn, bẹ́ẹ̀ ni ọ̀tá wá nìyẹn láti ṣe kíni, láti pa wọ́n, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ yẹn ti wà nínú ayé ẹ̀, ó lóun mọ ibi tó ń ti rí bóyá idà ni tó ń fi fọ́ nítorí yẹn lórí bó ṣe kúrò ní ayé wọn nìyẹn.
She said
Ó lè jáde kúrò nínú ilé wọn, ẹni tó wá jí nǹkan wọn.
That after the word, After the vigil that she saw somebody, she doesn't know where the sword or the cutlass came from, and she used it on the person's head. That was how the person left their house.
Èyí tó bá dúró, tó bá mọ ọ̀rọ̀ yẹn, tó bá kàn ń gbàdúrà, nǹkan kan lè ṣẹlẹ̀.
If you don't know the word of God,
Ọ̀tá yẹn á ti wá á ti jẹ wọ́n lérè.
There is no how you can be effective in prayer because the enemies will come and take all that belongs to you.
Tó náà a nílò ọ̀rọ̀ Ọlọ́run
Therefore, we need the word of God
láti lè borí ọ̀tá,
to overcome the enemy, to take our rights,
láti gbẹ̀tọ́ wa, láti gba ire wa.
to take our goodness.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára.
The word of God is powerful.
Ó wó ibi gíga palẹ̀. Ó ń gúnni débi Ó ń gúnni ní ọkàn láti wó gbogbo ibi gíga palẹ̀.
It can surmount every mountain. It can pierce the soul and destroy every high places.
Tí ẹ̀dá kan máa da ara láàmú tó bá máa sunkún, ẹ já lu ọ̀rọ̀ Ọlọ́run.
Instead of us crying and lamenting, let's use the word of God.
Jeremiah 12:14 yẹn ó dúró fún láti lò fún ọ̀tá.
That Jeremiah 12 14, it's enough to use for the enemy.
Báyìí ni Olúwa àwọn ogun wí. Aládùúgbò burú tó fọkàn gún ìní mi tọ́lọ́run mi jogún. Olúwa fà wọ́n tu.
Thus says the Lord, My evil neighbors that have taken that which my inheritance that God has made me to inherit must be plucked out of the earth.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
That is the word of God.
Mo gbàdúrà àwọn ọ̀rọ̀ yẹn á máa sèso nínú ayé wa in the name of Jesus Christ.
I pray that this word will bring out fruit in our life and will fight for us.
Ọ̀rọ̀ Ọlọ́run á sì máa jà fún wa in the name of Jesus Christ. Ọ̀rọ̀ Ọlọ́run á sì máa ṣẹ́gun fún wa in the name of Jesus Christ.
The word of God will fight for us
Á sì sọ wá di òmìnira kúrò lọ́wọ́ gbogbo ọ̀tá tó ní wá lára in the name of Jesus Christ.
give us freedom from the hands of the enemies that are tormenting us.
Praise the living Jesus.
Hallelujah.
Tá bá wo verse 15, ó lọ́lọ́run sì fún Abraham pé bí ó ṣe ti Sarah aya rẹ ni wọn kì yóò pe orúkọ ẹ̀ ní Sarah mọ́, bí kò ṣe Sarah ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Èmi ò bù sí fún un, èmi ò sì bùn ún ní ọmọkùnrin kan pẹ̀lú láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi ò bù sí fún un, òun ó sì jẹ́ ìyá orílẹ̀-èdè àti ọba ènìyàn ni yóò sì di ọ̀dọ̀ rẹ̀ wá.
And God said unto Abraham, For as for Sarai, thy wife, her name shall no longer be Sarai, but Sarah. Sarah shall be her name.
And I will bless her and give her a son also of her. Yea, I will bless her, and she shall be a mother of nations. King of people shall be of her.
Praise the living Jesus. Nígbà tí Abraham àti Sarah tán padà sọ́dọ̀ Ọlọ́run, tó kọkàn nílà, tó ń kọ ayé wọn nílà, tó ń dúró ti Ọlọ́run, tó ń lọ síbí lọ sọ́hùn, májẹ̀mú Ọlọ́run wá ṣe kí ni o, ó wá farahàn nínú ayé wọn.
Hallelujah.
Ọlọ́run bá wọn dá májẹ̀mú ọ̀tun. Ọlọ́run change orúkọ ìyàwó ẹ̀, ó change orúkọ ọkọ.
When Sarah and Abraham decided to circumcise their heart, God made a new covenant with them. God made promises for them and God changed their names as well.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ká náà ṣe kí ni, tá bá lè yí padà láti ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ṣetán láti mú májẹ̀mú ọ̀tun ṣẹ nínú ayé wa. Ó ṣetán láti mú gbogbo májẹ̀mú òkùnkùn láti parẹ́ nínú ayé wa, kí ìlérí Ọlọ́run kó lè farahàn nínú ayé wa.
Also, if we can follow God's commandment, God is ready to make a new covenant with us. God is ready to destroy all the plans of darkness in our life so that his purpose can come to fulfillment in our lives.
Mo sì gbàdúrà bọ́lọ́run ṣe ṣèlérí fún Sarah tó lóyún tó bímọ ọkùnrin yẹn, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, ọlẹ̀ ọmọ rẹ kó wọnú yín lọ nípa sọ̀rọ̀ yìí in the mighty name of Jesus Christ.
As God made promises for Abraham and God gave Sarah a son, so also I pray for those of us in this group that are believing God for the fruit of the womb, that God shall give unto them children in the name of Jesus.
Ọ̀run á rántí yín sí rere in the name of Jesus Christ.
Heaven shall remember us for good in the name of Jesus.
Gbogbo àwọn àtàdé ń wojú Ọlọ́run fún ọ fún ohun rere, mo gbàdúrà bí ọ̀rọ̀ yẹn ṣe jáde tọ́lọ́run tó ti tó ṣèlérí, Ọlọ́run á yí orúkọ wa padà sí rere, á fohùn rere, á fi tẹ́ gbogbo wa lọ́rùn in the name of Jesus Christ.
As many of those of us that are believing God for new things, I pray that God will do good things for us and that God will fulfill every desire of our hearts in the name of Jesus.
Ó nígbà náà ni Abraham dojú bọlẹ̀, ó sì rẹ́rìn-ín, ó sì wí nínú ọkàn ẹ̀ pé, a ha tè bímọ fún ẹni 100 ọdún? Sarah tí ń ṣe 70 ọdún yóò ha ti bímọ bí? Abraham sì wí fún Ọlọ́run pé kí Ismaili kó wà láàyè síwájú sí i. Kò sí pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Èèyàn darúgbó kò darúgbó, nǹkan tó lòun máa ṣe, ó máa ṣe. Kí ni ó máa ṣe? Májẹ̀mú Ọlọ́run kò lè yí padà. Májẹ̀mú tó lòun dágùn pẹ̀lú wa, ó gbọ́dọ̀ wá símúṣẹ. Lẹ́yìn ìgbà tí Abraham rẹ́rìn-ín, síbẹ̀síbẹ̀ májẹ̀mú Ọlọ́run ṣe kí ni o, ó wá símúṣẹ. Májẹ̀mú Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa á wá símúṣẹ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tí Ẹ̀mí Mímọ́.
No matter your age, whatsoever God has promised, it will definitely come to pass. Even when Abraham faced down and he smiled, he didn't believe it, but God still made his promises to come to pass. So also I pray tonight that all the promises of God in our life will come to fulfillment in the name of the Father and of the Son and of the Holy Ghost.
Amen. Ọlọ́run sì wí fún Sarah aya rẹ̀, yóò bí ọmọkùnrin kan fún ọ sẹ́ nítòótọ́, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Isaac. Èmi ò fi ìdí májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú rẹ̀, àní májẹ̀mú ayérayé pẹ̀lú irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Èmi ó gbọ́ àdúrà rẹ fún Ismail, kíyèsí, èmi ó sì bùsí fún, èmi ó sì mú bí sí, èmi ó sọ di púpọ̀ gidigidi. Ìjòyè 12 ní òbí, èmi ó sọ di orílẹ̀-èdè ńlá. Ṣùgbọ́n májẹ̀mú mi lèmi ò bá Isaac dá, ẹni tí Sára yóò bí fún ọ ní àkókò wọ̀nyí ní àmọ́dún. Mo sì gbàdúrà gbogbo ẹni tẹ́ ń wojú Ọlọ́run sẹ́ ní kọ́dún yìí tó parí, ẹnu àfọmọlọ́mú in the name of Jesus Christ.
I pray once again, as many as those that are in our midst that are believing God for the fruit of the womb before the end of this year, you shall be with your children and you shall give birth to them in the name of Jesus.
Ọlọ́run sì dẹ́kun ọ̀rọ̀ láti máa bá sọ. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ Abraham. Ọlọ́run májẹ̀mú Ọlọ́run sì sọ, ó ní májẹ̀mú òun pé sẹ́ Sarah máa ṣe kí ni o, ó máa lóyún, ó máa bímọ.
God said his covenant is that Sarah will be pregnant and will have a child.
Abraham ṣì ń jà lọ́wọ́ níyàn pé torí ó ti rò pé kò lè ṣeé ṣe, ó tún wá ní spend ọmọ òun lóyún yẹn ti tó fò bẹ́ẹ̀ tọ́lọ́run sọ pé májẹ̀mú òun Ọlọ́run ò lè yí padà. Mummy, daddy, sister, májẹ̀mú Ọlọ́run nínú ayé wa, àwọn ìran rere tọ́lọ́run fi hàn wá yẹn, ohun tọ́lọ́run lòun fẹ́ ṣe fún wa lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, májẹ̀mú yẹn ò lè yí padà. Tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláì múṣẹ. Kìkì ká gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Kìkì ká dúró lórí ọ̀rọ̀ yẹn.
Even when Abraham was arguing and thinking that the promises cannot be fulfilled, saying that it is Ishmael, his son, that will inherit the promises.
Kìkì ká sinmi lórí ọ̀rọ̀ yẹn.
God was still telling him that the promises shall be fulfilled to Sarah and to the son that Sarah will have, which is Isaac. So also us, the God is God talking to us that all we need to do is just to believe and to stand on the word of God so that all of his promises can come to pass in our lives.
Amen. Jẹ́ ká kà bẹ́ẹ̀ tán ká mọ̀ pé another one la máa bọ̀. Ó Abraham sì mú Ismael àtọmọ rẹ̀ àti ọmọ ọkùnrin àti gbogbo ọmọ ọ̀dọ́ ọkùnrin tàbí ní ilé rẹ̀ àti gbogbo àwọn tó fi owó rà, gbogbo ẹni tí ń ṣe ọkùnrin nínú ènìyàn ilé Abraham, ó kàn ní ìlà ara ní ọjọ́ náà gan bí Ọlọ́run ti sọ fún. Abraham sì jẹ́ ní 99 ọdún nígbà tó kọ ní ìlà ara. Ismael ọmọ rẹ̀ ọkùnrin sì jẹ́ ẹni ọdún 13 nígbà tó kọ ní ìlà ara. Ní ọjọ́ náà gan ni a kọ Abraham ní ìlà àti Ismael ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ará ilé rẹ̀ tí a bí nínú ilé rẹ̀ àti tí a fi owó rà àti àlejò, a kọ ní ìlà àyà. Praise the living Jesus.
Hallelujah.
Ohun fẹ́ ká ṣe lẹ́yìn àdúrà àti lẹ́yìn ẹ̀ nínú ẹ̀kọ́ tòní, nǹkan tá nílò ní pé kó ká pé Ọlọ́run pé kọ́lọ́run kó ṣe kí ni o. Ìmílẹ̀ tí Abraham gbọ́ ìtọ́ni Ọlọ́run, ó dẹ̀ gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
The moment Abraham heard the word of God, he made he made a decision instantly.
Àwọn náà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan tí a bá gbọ́ tọ́lọ́run kọ́ wa, ohun ẹ̀kọ́ tá a rí kọ́, ohun tọ́lọ́run ní ká ṣe. Ẹ jẹ́ ká náà ká gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
So also we ourselves must make decisions.
Ẹ má jà fi gbàlà wa dọ́là.
Whatsoever instant decision, do not postpone your salvation.
Ẹ má jà tí máa ní èrò kan pé tó bá ti dọ̀la màá ti ṣe. Ẹ já ní ìpinnu ọkàn láti ṣe kí ni o, láti fara mọ́ Ọlọ́run.
Do not have another thought. Whatsoever you have, you must make a decision to do it instantly.
Ẹ jẹ́ ká ní ìpinnu ọkàn láti tẹ̀lé ìtọ́ni Ọlọ́run kí májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ nínú ayé wa kíákíá.
What God has said. Let us have the decision to do according to God's instructions so that God's words can come to fulfillment in our lives immediately.
Ẹ má jà fi gbàlà dọ́là.
Do not allow us to postpone our salvation.
Gbogbo àwọn ìwà tọ́lọ́run fẹ́ ká fi sílẹ̀, ẹ jẹ́ á fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká ní ìkọlà àyà, ẹ jẹ́ ká tẹríba níwájú Ọlọ́run, ẹ jẹ́ ká fara mọ́ Ọlọ́run yẹn nìkan ṣoṣo.
Everything that God wants us to drop,
Ẹ má jà ronú mọ́, ẹ má jà wáwàwí mọ́, ẹ má jà gbé wrong step mọ́.
let us drop them and follow God only. And do not allow us to make excuses or give excuses.
Ẹ jẹ́ dúró ti Ọlọ́run.
Let us follow God wholeheartedly.
Ẹ wo ìgbà tí Abraham kúrò, bóyá verse 12 kan ní 13 tó fi kúrò ní ibi tọ́lọ́run ní kó lọ, kò rí kankan mú jáde. Ó ti gbà tó padà sí Bẹ́tẹ̀ yẹn ni Ọlọ́run ṣètò wá sọ di ìbùkún fún.
Let us look at Abraham. When God told him to go and he went another way, he couldn't even get anything until he went back to the initial promise that God gave to him. That was when God made a new covenant with him and his promises came to pass in his life.
Mummy, daddy, sister. Mummy, sister, brother, gbogbo nǹkan tá à ń là kọjá, nínú Jésù nìkan la lè rí ọ̀nà àbáyọ. Kò sí ìrànlọ́wọ́ kankan tá a lè ràn ara wa lọ́wọ́.
Whatsoever we are going through, we can only find solution in Jesus.
Kò sí ìgbésẹ̀ kan tá a lè gbé kò lè fún wa ní good result
There is no other step that will take that will give us good results
until tá a dúró nínú Jésù yẹn nìkan ṣoṣo.
Until we come to Jesus alone.
A nílò iṣẹ́, òun nìkan ló lè pèsè. A nílò ọmọ, a nílò ọkọ, a nílò ìgbéyàwó wa.
We need a job. It is only God that can give. We need spouses. It is only God that can give us good spouses.
Everything tá a nílò láyé, inú Jésù Kristi nìkan láti lè rí.
Whatsoever we need on this earth, we can only find in Jesus.
Kò sí ìrànlọ́wọ́ kan tá a lè rí níta, kò lè mú rí good result jáde.
There is no other help. There is no help in any other apart from in Jesus.
Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Jésù yẹn nìkan.
And no one will give us good results. Let us go back to Jesus.
Ẹ jẹ́ padà sọ́dọ̀ ẹsẹ̀. Ẹ jẹ́ ká béèrè fún àánú.
Let us go back to his feet. Let us ask for mercy.
Ẹ jẹ́ ká náà ká gbé ìgbésẹ̀ mi délé bí Abraham ṣe gbé ìgbésẹ̀, ká ṣe àtúnṣe.
Let us make instant decisions, just like the way Abraham did.
Mo sì gbàdúrà nínú oṣù February, oṣù àánú, oṣù ìbùkún yìí, bá ṣe ń pinnu tá à ní ìpinnu ọ̀tún lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀run fúnra ẹ̀ á mú gbogbo ìkólọ wa, á dá padà fún wa in the name of Jesus Christ.
So I pray that as we make these decisions, that whatever has been taken away from us, God will restore them unto us.
Ọlọ́run fúnra ẹ̀ á ṣèǹjẹ orúkọ wa sí rere láti òní lọ in the name of Jesus Christ.
And God will change our name to a new name in the name of Jesus.
Praise the living Jesus.
Hallelujah.
Ká tó lọ gbàdúrà láàrin bí ìṣẹ́jú 2, ẹ jẹ́ ká fi gbogbo wa ní tíṣà o. Tọ́nà mo jẹ́ ní ká béèrè fún àwọn akẹ́kọ̀ọ́ kọ́lọ́ kó ṣí wa létí àwọn àfikún tàbí ìbéèrè, ẹ jẹ́ ká béèrè láàrin ìṣẹ́jú mélòó kan ká lọ gbàdúrà.
Before we go into prayer, let us discuss within 2 minutes. Questions or contributions?
Praise God.
Hallelujah.
Óyá óyá. Ẹ jẹ́ ká dá sí i. Sister Bímpé, Sister Búkì, óyá óyá, kí la rí sí i?
Gbogbo wa ní teacher, thank God, gbogbo wa ní Sunday school teacher ní church. Sàbí pé Sabuki, Sárẹ̀mí, sísẹ mọ́mí Olúbànjọ, Sá ṣeun, ẹja dá sí.
Mummy, iṣẹ́ mo wà ní ìlú sọ̀rọ̀.
It's okay. God bless you, ma. Sister Buki. Sabukola.
Ma.
God bless you, ma.
Praise the Lord, ma.
Hallelujah, ma.
Amen. Kò sí àfikún, ẹ̀kọ́ náà la ni èèyàn rí kọ́, kò sí àfikún kankan bí kò ṣe pé ẹ̀kọ́ láti gbọ́kànlé Ọlọ́run àti láti mọ ọ̀rọ̀ rẹ̀, torí ó sọ pé òun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. Ah, èèyàn dẹ̀ lè ṣẹ́gun àbí kó borí ayé láìsí ọ̀rọ̀ Ọlọ́run. Yóò pé tó bá ń gbàdúrà, ọ̀rọ̀ Ọlọ́run ó lèèyàn máa fi máa sọ fún pé it is written. Torí bí Jésù náà ṣe borí, ló ṣe borí èṣù yẹn.
Satan.
Sọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára, òun dẹ̀ ní ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. So ẹ̀kọ́ tí mo rí kọ́, mo rí mú lọ sílé nìyẹn. So kò sí àfikún kankan ju pé ẹ̀kọ́ tí
Thank you, ma.
a rí nínú.
Mo sì gbàdúrà ọ̀rọ̀ yẹn á dẹ̀ máa ṣiṣẹ́ nínú ayé wa in the name of Jesus Christ. God bless you. Sister Remi. Contribution.
Mommy,
Eh?
Mommy, mommy, no contribution. Mommy, no
God bless you.
Mommy.
Mọ́mí Olúbànjọ.
I've been blessed with the word.
Ah, okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tá a gbọ́ lé ní àṣálẹ́ yìí.
Olúwa ṣeun.
A mọ̀ pé tá a bá ń gbọ́rọ̀ Bíbélì, nítorí pé a lè máa kà fún ara wa, ó lè má yé wa dáadáa bá ṣe gbọ́ ọ̀rọ̀ yìí ní àṣálẹ́ yìí. Torí pé nǹkan tẹ́ ń sọ fún wa tó dẹ̀ jẹ́ àgbọ́yé ni pé a gbọ́dọ̀ gbọ́ràn nínú Olúwa, kí a dúró nínú ìpinnu tí nínú Olúwa, kí a dẹ̀ dúró ní ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ ní ìgbésí ayé wa. Nígbà tá a bá rìn ní ìlànà Ọlọ́run, Ọlọ́run á bùkún fún wa. Nígbà tí a bá gbọ́ràn, tí májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ ní ìgbésí ayé wa. Ká dẹ̀ wo ti Abraham. Nígbà tí Abraham gbọ́ràn, ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ ní ìgbésí ayé ẹ̀. Òun àti Sarah, onígbà yẹn ni nǹkan tọ́lọ́run ti sọ pé ó máa ṣẹlẹ̀ ní ìgbésí ayé ẹ̀ tó ń ṣẹlẹ̀. Nígbà tó dẹ̀ máa ka ọ̀rọ̀ ti èní ní Genesis 17 verse 9 yẹn, ẹni a gbọ́dọ̀ kọ ìlà àyà. Actually, ṣe nígbà yẹn sọ pé ìlà àyà tẹ́tẹ̀lẹ̀, I do not know that that is the main meaning. Actually, you said, ẹ sọ pé spiritual, that is the meaning. Because actually ìlà I mean,
táwọn ọkùnrin máa ń kọ.
Táwọn èèyàn máa sọ wípé àwọn ọkùnrin wọ́n gbọ́dọ̀ circumcise, ṣe mọ̀ wípé kán dá kán dápọ̀. So actually this is how I know it, but when mo dẹ̀ gbọ́ pé ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ sọ pé ìlà ọkàn wa ni
lọ́lọ́run béèrè, yes, nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí. So àgbọ́ràn gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run wípé so májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ ní ìgbésí ayé wa. So a dẹ̀ gbọ́dọ̀ kánjú ju Ọlọ́run lọ. Ohunkóhun tá a bá ń là kọjá, tá a bá gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá dẹ̀ ń ṣe olóòtítọ́ ní Ọlọ́run dẹ̀ rí wa. So kò sí nǹkan tó ń bọ̀ tí Ọlọ́run ò lè ṣẹ́gun fún wa. Even Ọlọ́run á jẹ́ ká borí gbogbo àwọn ọ̀tá wa. So gbogbo nǹkan tá a bá dáwọ́ lé á máa yọrí sí rere.
Amen.
So ẹ dẹ̀ sọ pé a dẹ̀ gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká dẹ̀ kọ́ àwọn ọmọ wa ní ọ̀rọ̀ Ọlọ́run àti ọkọ wa àti ìdílé wa. Even bá àwọn ọmọ wa tẹ̀ ṣe kéré, ká máa jí wọn, ká máa kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, nítorí tí wọ́n bá dàgbà, wọn ò ní yà kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ń kọ́ wọn ibikíbi tó bá lọ. Even pàápàá gan náà, pàápàá ọkàn wa náà balẹ̀ wípé àwọn ọmọ yìí ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, pé wọn ò ní lè yà kúrò níbẹ̀. So ẹ dẹ̀ tún sọ pé káwọ ìgbà tí Sarah àti Abraham gbọ́ràn ni, even though Abraham rẹ́rìn nígbà tó ń sọ fún, kò fẹ́ believe, but nítorí pé májẹ̀mú tí Ọlọ́run ti dá, Ló wá mo sí pé kò sẹ́nìkan tọ́lọ́run bá dá májẹ̀mú fún tí Ọlọ́run ò lè mú wá sí ìmúṣẹ. Ẹ dẹ̀ tún ní ká mọ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí tá a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run la lè fi borí èṣù, la lè fi borí ọ̀tá, gbogbo nǹkan tá a bá gbójúlé, tá a bá gbọ́kànlé. Wípé ká wò Joshua 1 verse 8 yẹn, ó ní meditate in day in, day out, so that you will prosper.
Night.
So tá a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, kò sí nǹkan tó bá ń go tó bá wà nígbèsí ayé wa tọ́lọ́run ò ní ṣẹ́gun fún wa. Ẹ tún sọ̀rọ̀ nípa ti Jeremiah. Actually, I don't know about that. So Jeremiah 12 verse 14, tí a bá rí ẹnikẹ́ni tó bá fi ọkàn
Tó bá fọkàn ogún ìní wa.
Ogún ìní wa, ogún ìní wa àtọmọ.
Ogún ìní wa, ọmọ ni o, iṣẹ́ ni o, àlàáfíà ni o, ìṣeré wa ni o, gbogbo ohun tọ́lọ́run ṣèlérí fún wa tó jẹ́ ogún ìní wa, fẹ́nikẹ́ni tó bá fọkàn, òun ló sọ Jeremiah 12:14, ó ní báyìí ni Olúwa wí fún gbogbo àwọn aládùúgbò búburú mi tí wọ́n fi ọwọ́ kan ogún ìní mi tí mo mú ènìyàn mi Ísírẹ́lì jogún. Ṣáà wò ó, èmi ò fà wọ́n tu kúrò ní ilẹ̀ wọn, èmi ò fà ilé wọn tu kúrò láàrin wọn, ilé Júdà tu kúrò. Àìpé aládùúgbò búburú tó bá fọwọ́ kan ogún, ohunkóhun tọ́lọ́run bá fún wa, ẹnikẹ́ni tó bá fi ń pọ́n wa lójú, aládùúgbò búburú ni. Ẹnikẹ́ni tó dúró sọ́nà ìṣeré wa, aládùúgbò búburú ni. Ẹnikẹ́ni tó fọmọ dààmú wa, aládùúgbò búburú ni. Lè rí Ọlọ́run dẹ̀ ni kò sẹ́ni tó lè fi gbàdúrà kó èèyàn tó fi ṣe ṣọ́ọ̀rọ̀ ọjọ́ 3, wàá rí pé èèyàn á ṣẹ́gun alágbára tó takúta ayé èèyàn. Kí ìkànnì yẹn jáde mú ká fi sọ́wọ́ ọ̀tún wa, sọ́wọ́ òsì wa ká má fi jẹun.
Wọ́n ní lójoojúmọ́ a gbọ́dọ̀ rí i pé a ní time to read the word of God, láti ọ̀rọ̀ Ọlọ́run.
Word of God.
So far tá a bá ní time fúnra wa, a gbọ́dọ̀ ní time náà láti ka ọ̀rọ̀ Ọlọ́run. So a dẹ̀ tún rí, ẹ dẹ̀ tún sọ pé ká dẹ̀ tún máa gbé ìgbésẹ̀. Tá a bá pé ìgbésẹ̀ ní a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ká má ṣe máa procrastinate sí pé à máa ṣe báyìí.
Fún ìdọ̀la ló tó ṣe.
Àkókò ṣòfò. So wípé a ti rí pé Sarah àti Abraham gbé ìgbésẹ̀ kíákíákíá, so ní gbogbo ìgbésẹ̀ àmì iṣẹ́ àmì májẹ̀mú Ọlọ́run ṣe wá sí ìmúṣẹ ní
Wá sí ìmúṣẹ.
So,
Ṣé mà. God bless you, mommy.
Amen, ma.
Anoint in Jesus' name. Máa lọ gbàdúrà.
Amen.
Ṣéun kọ́, Sister Ṣéun?
No, ma.
Sókè, a máa lọ gbàdúrà.
We are going to pray.
Báwo bí màmá mọ́mí ṣe sọ lẹ́ẹ̀kan, ó ló kọ wọn ní ìlà ara ní ọjọ́ náà gan.
That he circumcised them, circumcised their flesh.
Ìlà ara ìyẹn ni tí àwọn ọkùnrin máa ń ṣe, ṣùgbọ́n ìlà tí ẹ̀mí ni àwa máa ṣe. Kí ni lọ́lọ́run darí wa sí ìlà tí ẹ̀mí?
God is directing us to circumcision of the heart.
Tí a bá ní ìlà tí ẹ̀mí, tí gbogbo àwọn nǹkan tó dí ọkàn wa lọ́wọ́ yẹn tó bá kúrò níbẹ̀, à á ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
If we have circumcision of the heart, everything that is hindering our heart to God will be taken away from us.
Ìbéèrè tí a bá dẹ̀ ti ṣí ọkàn payá sí Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù ṣetán láti fọ gbogbo àwọn ẹ̀mí yẹn, ó ṣetán láti fọ àwọn tútù gbòǹgbò tí gbòǹgbò nínú ọkàn wa.
And if we can circumcise our heart, the blood of Jesus is ready to make us holy.
Ẹ̀jẹ̀ Jésù á sì sọ wá di mímọ́. Ṣùgbọ́n àwa gbọ́dọ̀ kọ surrender ọkàn yẹn fún Ọlọ́run yẹn. A gbọ́dọ̀ pinnu, a gbọ́dọ̀ fọ àwọn ẹ̀mí yẹn tú kọ́lọ́run tó ṣe kí ni o, kó tó ṣàṣepé.
We have to surrender our heart to God and uproot those spirits from us before God can perfect his will in our life.
Jẹ́ ká náà lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Àwọn ìwà ẹ̀ṣẹ̀ wo ló sì wà nínú ọkàn mi tó jẹ́ ní ìlà ìkọlẹ̀ àlà ti ẹ̀mí tó ń dí ìlérí àti àánú Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi? Olúwa, nínú àánú rẹ, fá mi fàtú tí gbòǹgbò tí a máa sọ fún Ọlọ́run.
What are those things in my life that is hindering me from having circumcision of the heart?
Ṣé ìbínú ni, ìjà ni, àrankàn ni, àìgbọ́ràn ni, agídí ni, mi ò fẹ́ nínú ayé mi?
Is it anger? Is it malice?
Olúwa, bá mi fàtú tí gbòǹgbò tí gbòǹgbò.
Is it fighting? Lord, uproot every of such out of my heart.
Ó jẹ́ nídìí kó fà yín tútù gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fàtú gbogbo ìwà tó sì wà nínú ọkàn mi fúnra wa.
I uproot you out of my heart. Every behavior that is still in my heart.
Ọlọ́run ní kí Abraham lọ kọ́ kọlà ni. Ọlọ́run fúnra gbọ́dọ̀ kọlà àyà fúnra wa. Ìwé ẹ̀mí tó ń fi ọkàn mi ṣe bùgbé, ìwé ẹ̀mí aṣáko ọkàn, ìwé ẹ̀mí ìbínú, ìwé ẹ̀mí ìjà, ìwé ẹ̀mí àìrọ́kan, ìwé ẹ̀mí àìlèdúró ti Ọlọ́run, kí ló ń dúró ṣe?
God needs to circumcise us. Every wandering spirit, every spirit of annoyance, every spirit of fighting,
Ọ̀pọ̀ ẹlòmíràn èròkèrò ní èrò bí ní lójoojúmọ́.
every evil thought. Some people have evil thoughts.
Gbogbo èrò ibi, ìwé ẹ̀mí èrò ibi nínú ọkàn mi, gbọ́rọ̀ Olúwa kó fẹ́ tútù gbòǹgbò tí gbòǹgbò.
Every evil thought, every spirit of evil thought in my life. I uproot you from You cannot succeed.
O ò lè bá mi ràjà ayé mi, ó yá fàtú. Ó jẹ́ fàtú, ó yá gbiná nínú ọkàn mi, nínú ọkàn ọmọ, nínú ọkàn ọmọ ayá mọ́, ó yẹ fàtú.
You cannot walk with me. Be uprooted and burned to ashes. In my heart, in the heart of my children.
Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ fọkàn mi mọ́.
Blood of Jesus, wash my heart clean.
Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà.
Let us begin to
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mọ ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni. Ìwé mímọ́ sọ wípé kí n kọ ọkàn mi ní ìlàyà ìwé ẹ̀mí ìbínú nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ẹ̀mí ìbínú, ẹ̀mí ìjà, ẹ̀mí asọ̀, ẹ̀mí agídí ọkàn, ìrédòru, àìgbọ́ràn ní kí lẹ̀ ń dúró ṣe, èròkérò ní ẹgbọ́ràn Olúwa. Mo fà á tú ní ti gbòǹgbò ti gbòǹgbò nínú ọkàn mi ní nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ ọkọ máa yá mọ́. Ó yá, máa fàtú, máa fàtú, máa fàtú, máa fàtú, máa fàtú. Gbogbo ìwà tó yìí lè kù nínú ọkàn wa tó jẹ́ ká lè rìn déédéé bó ṣe yẹ ká ṣe rìn pẹ̀lú Ọlọ́run, tó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní kílẹ̀ ń dúró ṣe. Mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò. Akọ pé igi kígi tọ́lọ́run bá gbìn á fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò. Màkàórí kẹsí, màkàórí kẹsí mà. Ẹ lè di májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi. Ẹ lè di májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé àmọ́ mi, nínú ayé ọkọ máa yá mọ́. Mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò. Ó yẹ fàtú, ẹ jẹ́ á gbàdúrà yẹn, ẹ jẹ́ pàṣẹ. Ó yẹ, mo fà á tú, ó yẹ máa fàtú, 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 máa fàtú. Gbogbo májẹ̀mú tó dí ìwà láyé Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, ó yẹ máa fàtú.
Let us pray. Let's begin to command. Every covenant hindering the will of God in my life be uprooted in the name of
Ìsíríkà orí kẹsímà. Gbogbo ìwà tí Sátánì fi ráyè wọlé ayé mi, ó yá, mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò.
Every character that is giving the devil room in my life be uprooted.
Ó yẹ máa fàtú. Makaurika kaurika shima kaurika sanda kaka kuku kuma kaurika sunturika shima ìsíríkà oríkà símà. Gbogbo ìwà àjogúnbá, ẹlòmíràn fẹ́ fi wà míì sílẹ̀, ṣùgbọ́n ó jogún ẹ̀ lára ìyá tàbí bàbá ni.
Every inherited character in my life, in my heart, hindering the promises of God in my heart.
Gbogbo ìwà àjogúnbá nínú ayé mi, nínú ọkàn mi, tó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ọkàn ọmọ mi, ó yá, mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò. Ó yá, ẹ máa fàtú.
I uproot you. I uproot you.
Makauri kasunturika shima kauri kasunturika shima makauri kasunturika shima múrí kasima.
Be uprooted in the name of Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá, makauri kasima ìsírí kauri kasunturika shima.
Every inherited sin,
Gbogbo ẹ̀ṣẹ̀ àjogúnbá nínú ìran mi, nínú ìran ọkọ, nínú ìran ìyá mi, ìran bàbá mi ni tó ń dí èmi àti ọmọ mi lọ́wọ́ láti lè jẹun tọ́lọ́run fẹ́ ká jẹ.
every inherited sin in my generation, the generation of my father, of my mother,
Ẹ gbọ́rọ̀ Olúwa tó máa ń mú wa ṣìwà wóyá.
hindering us to become what God has destined us to be.
Mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé mi, nínú ayé àwọn mi.
Be uprooted in my life, in my children's life.
Ó yẹ ẹ fàtú. Ẹ gbàdúrà yẹn o. Akọ ipò rán ọ̀rọ̀ rẹ̀, ó mú aláradá.
Begin to pray.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run bí ọ̀rọ̀ ẹ ṣe jáde.
The Bible said he sent out his word and the word healed them.
Ẹ jẹ́ ká lo ọ̀rọ̀ yẹn.
As the word is coming out, let us use the word.
Màkàórí kẹsì, mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò. Ó yẹ máa fà tú.
I uproot you in the name of Jesus.
Ẹ ṣe fà tú, ó yẹ gbiná, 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 gbiná.
As you have been uprooted, catch fire, be burned to ashes.
Ẹ jẹ́ máa pẹ̀jẹ́ Jésù náà ọkàn wa.
In the name of Jesus. Let us begin to call the blood of Jesus into our heart.
Ẹ jẹ́ pẹ̀jẹ́ Jésù náà ọkàn wa. Màkàórí kẹsìmà. Mo ṣe rí bucket yẹn, wọ́n dẹ̀ bẹ̀ sí ń fọnú ẹ̀. Màkàórí kẹsìmà.
I'm seeing the bucket that the inside is being washed.
Ẹ jẹ́ máa sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́. Yes.
Blood of Jesus, wash my heart.
Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́.
Blood of Jesus, wash my heart.
Gbogbo irúgbìn òkùnkùn kó lè gbẹ dànù nínú ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ mi mọ́.
Every plantation of the devil, let them dry up.
Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ ọkọ máa yá mọ́ mímọ́.
Blood of Jesus, wash my heart. The heart of my children, the heart of my husband.
Ẹ̀jẹ̀ Jésù ọkàn mi, ó yá fọ́ mọ́, ó yá fọ́ mọ́, ó yá fọ́ mọ́, ó yá fọ́ mọ́.
Wash our heart, O God. Wash our heart, O God.
Màkàórí kẹsì kẹsì màkàórí kẹsì ntàkà. Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́. Màkàórí kẹsì kẹsì màkàórí kẹsì mà.
Blood of Jesus, wash our heart.
Màkàórí kẹsì kẹsì màkàórí kẹsì kẹsì mà.
Blood of Jesus, wash
Ẹ̀mí mímọ́, sọkàn mi di mímọ́. Mo fẹ́ ní ìkọlà àyà.
Holy Spirit, make my heart holy.
My yes, mo fẹ́ ní ìkọlà àyà.
I want to have circumcision of the heart.
Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́.
I want to have the circumcision of heart.
Ilé ní ìkọlà àyà látọrí tẹ̀wá.
Holy Spirit, wash my heart clean.
Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ mi mọ́, fọkàn ọmọ ìyá mọ́.
Blood of Jesus, wash my heart.
Ká lè ní ìkọlà àyà, ká lè ọkàn á lè ṣe déédéé pẹ̀lú Ọlọ́run.
Wash the heart of my husband, wash the heart of my children, So that our hearts can be in accord with God, so that we can have a deep relationship with God.
Ká lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run. Tí ọkàn á bá mọ́, a ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ bí pẹ̀lú Ọlọ́run.
If we have, if our hearts are circumcised and holy, we will have a cordial relationship with God.
Olúwa ti sọ ọkàn mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọkàn mi di mímọ́. Mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run.
The blood of Jesus wash my heart.
Kí májẹ̀mú Ọlọ́run kó lè fa nínú ayé mi, nínú ìdílé mi, nínú ayé àwọn mi.
I want to have an intimate relationship with God so that the covenant of God can be fulfilled in our life.
Ẹ̀jẹ̀ Jésù ó yá sọkàn mi di mímọ́.
Blood of Jesus wash me.
Agbára ìkọlà àyà ó yá wọnú ọkàn mi, ẹ béèrè.
The power of circumcision of the heart come into the authority of the circumcision of the heart come into our heart.
Àṣẹ ìkọlà àyà wọnú ọkàn mi, wọnú ọkàn ọmọ mi, wọnú ọkàn ọmọ ìyá mọ́. Yes. Ẹ̀mí ìkọlà àyà ó yá jọba nínú ọkàn mi.
Ẹ̀mí ìkọlà
The spirit of circumcision of heart give it to us, O God, so that the devil will not have a place in our heart.
Kí Sátánì kó má ṣe ráyè nínú ọkàn mi mọ́. Mo ti surrender ọkàn, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Mo surrender ọkàn mi fún Ọlọ́run pátápátá láti òní lọ.
I surrender my heart to God totally from today.
Ọkàn mi, ọkàn ọmọ mi, ọkọ máa ya ọmọ ilé mi, mo surrender fún Ọlọ́run. Ẹ gbàdúrà yẹn.
I surrender my heart totally, the heart of my children, I surrender them totally to God.
Ẹ gbọ́ nǹkan tí Ábúráhámù ṣe, àti ọmọ àti àlejò àti gbogbo ilé ẹ̀ ló kọ láyà rẹ̀. Ẹ jẹ́ ká náà gbàdúrà.
Just like Abraham did, he circumcised his children, even those of strangers in his house.
Agbára ìkọlà àyà wọnú ọkàn mi, wọnú ọkàn ọmọ mi, wọnú ọkàn ọmọ mi, ọmọ ọkọ máa ya ọmọ àwọn ilé mi, ọ̀nà agbára ìkọlà àyà wọnú ọkàn wa lọ.
Let the power of circumcision come into my heart.
Even my children, everyone in my household, the power of the circumcision of the heart coming through them in the name of Jesus.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, ìyanu tó máa ṣe orúkọ mi.
Let us talk to God. The miracle that will change my name for good.
Ìyanu ló ṣe orúkọ Abraham pẹ̀lú Sarah. Ìyanu ẹni tó ń pè ní ẹni tó ń pè níyàwó tẹ́lẹ̀, tó bá lóyún, tó bá bímọ, kí ló máa dì?
Miracle change the life of Abraham and Sarah.
Á di ìyá ìbejì, á di ìyá ìbẹta.
Somebody that you are just being called ordinary wife before, once you become pregnant and you have twin or triplets, you'll be called by a new name.
Ẹni tó ń rí tẹ́lẹ̀ tó pé aláṣọ kan ni tó dẹni tó ń gbé mọ́tò kiri. Wọ́n ní, "Ah, ah." Ìyanu tó máa ṣèǹjì orúkọ mi sí rere.
Somebody that doesn't have clothes before and have new clothes on, they will change the name.
Ẹni tó yẹ pé òun nìkan ló ń dágbé tó ń dáfà ló dẹni tó lọ́kọ. Ìyanu ni.
Somebody that is just him or her alone and bearing no responsibility.
Yes, Kauri Iṣẹ́ tó lọ déédéé tẹ́lẹ̀ fẹ́ pé ó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣe ẹrú.
Once that person becomes married, will have a new name.
Tí ìyanu iṣẹ́ rẹ̀ bá délẹ̀, á wà di ọ̀gá. Bí sísá wa kan tí Ọlọ́run ṣe ìyanu fún ní last month náà kọ́ ni.
The person that doesn't have a good job before.
Ó ní ibi ọ̀gá sọ ẹni tó jẹ́ pé ó máa ń ṣe lábẹ́ èèyàn tẹ́lẹ̀. Nígbà tó Ọlọ́run máa gbé ìyanu dé, ó dẹni tó ń ṣe supervisor. Ó wá ń rò pé ṣé òun làbó òun kọ́.
Somebody that used to work under somebody before.
Ìyanu nìyẹn.
Him a supervisor and he was surprised.
Orúkọ ẹ̀ ti kúrò nínú orúkọ clerk. Ó ti kúrò nínú orúkọ akọ̀wé.
And his name was removed from just ordinary clerk.
Ó di supervisor. Olúwa, ìyanu tó máa ṣèjì orúkọ mi sí rere.
Now he's now a supervisor. The name, the miracle that will change my name for good.
Ìyanu tó máa polongo orúkọ rẹ nínú ayé mi.
The miracle that will proclaim your word, your name in my life.
Olúwa ṣe jẹ́ kó fà nínú ayé mi, nínú ayé mi àtàwọn mi.
Let it happen in our lives, O God.
Olúwa jẹ́ ó fara kọ́kọ́. Olúwa jẹ́ ó fà kọ́kọ́.
Let it happen fast.
Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ
Let it happen instantly. In the name of Jesus. Lord, I pray for miracle.
Jésù. Ọlọ́run májẹ̀mú, àní ìyanu, ìyanu, ìyanu tí ń pè tí ń ṣèjì orúkọ ẹni sí rere.
Let your miracle that will change our name. In the name of Jesus, that will change our name for good.
Ìyanu tó ń polongo iye orúkọ rẹ nínú ayé mi, ayé àwọn mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
The miracle that will proclaim your name in
Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara. Ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́, ìyanu tí ń mú ẹ̀gàn ní kúrò, ìyanu tí ẹ̀gàn fi ń di tó fi ń di ẹ̀rí. Olúwa jọ̀ọ́ fà nínú ayé mi, jọ̀ọ́ fà nínú ayé àmọ́ mi, jọ̀ọ́ fà nínú ayé ọmọ kó máa yá mọ́. Ìyanu yàwá wò ó tí ọ̀rọ̀ mi yóò fi di àríyànjiyàn, tí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yóò fi di àríyàn tó máa béèrè pé á níbo nìyanu ti ń ṣalẹ̀ nínú orí òkè gbógun mi ní Gospel World Outreach Ministry ní nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ayé ọmọ kọ́ máa yá. Olúwa fàyè gbà, Olúwa fàyè gbà. Ìyanu tí ń pààrọ̀ orúkọ ẹni màkà oríkẹ̀ tí ń torí kẹ̀ ṣí mà ẹ̀yin tí àwọn ojú ọlọ́fọ́ ọmọ ẹ gbàdúrà yẹn o. Ìyanu tí ń pààrọ̀ ẹ̀gọ́ tó mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Ìyanu tí ẹ wà nínú ẹsẹ̀ gbàdúrà. Ìyanu tí ń fúnni ní àlàáfíà tó máa ní èmi kọ́ ni. Ìyanu tí ń pèsè iṣẹ́ rere. Ìyanu tí ń lànà níbi tó ń sọ̀nà. Ìyanu Ọlọ́run alààyè tí ń pa ọ̀tá lẹ́nu mọ́. Olúwa fi tó máa ṣèjì orúkọ mi àti orúkọ àwọn ọmọ mi àti orúkọ iṣẹ́ ìránṣẹ́. Olúwa fàyè gbà, Olúwa fàyè gbà, Olúwa fàyè gbà, Olúwa fàyè gbà. Màkàóríkà sí màkàóríkà sí tò ìsíríkúríkà ṣímà màkàóríkà símà màkàóríkà sá màkàóríkà ṣímà ìsíríkà oríkà sàntóríkà ṣímà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ wá jẹ́ àgbà last one.
Amen.
Olúwa, torí pé mo ti pinnu
Lord, because I have made a decision
mo láti ní ìkọlà àyà láti tẹ̀lé èèyàn Ọlọ́run nìkan ṣoṣo.
To have the circumcision of heart and following you, God.
Májẹ̀mú rere tẹ ní fún mi, Olúwa mú ṣẹ.
Let the do covenant that you have for me come to pass.
Májẹ̀mú ọ̀tun, májẹ̀mú ọ̀tun, Olúwa jọ̀ọ́ máa fà nínú ayé mi láti ṣẹ́jú lọ.
Let the new covenant that you made for me come to pass in my house, in the life of my children, in my home.
Nínú ayé àwọn nínú ilé mi, Olúwa jọ̀ọ́ fara. Ọlọ́run, májẹ̀mú, mú májẹ̀mú tó bá mi dá, torí májẹ̀mú tó Ọlọ́run bá Abrahamu dá, ó ní débi irú ọmọ ẹ̀, àwa náà dẹ̀ ní irú ọmọ Abrahamu.
God of covenant, the covenant that you made with me.
Májẹ̀mú tó bá mi dá, Olúwa mú ṣẹ, jẹ́ kó máa fà nínú ayé màtẹ́màtà ọmọ mi.
We are the descendants of Abraham. The promises that you made for Abraham, let it come to pass in my life and in the life of my children.
Kí ojú gbogbo lè bá mi yìn lógo. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
That everyone will praise you with me.
Ọlọ́run májẹ̀mú àti òdodo, májẹ̀mú rere tẹ́ bá mi dá, tẹ́ bá bàbá mi Abraham dá, ẹni irú ọmọ rẹ̀, ìran ìran ẹ̀, èmi dẹ̀ pẹ̀lú irú ọmọ Abraham, ìran Abraham ni mo jẹ́. Májẹ̀mú rere yìí tálẹ̀ máa bù sí fún wa, ẹ máa bù sí fún mi, fún àwa, ẹ máa sọ di púpọ̀ gidigidi. Májẹ̀mú yìí, Olúwa jọ̀ọ́ fà nínú ayé mi, ayé àmọ́ mi. Ó yá, bù sí fún wa, sọ di púpọ̀ gidigidi. Olúwa gbé wa lọ sókè, sọ wá di ńlá.
Mú ìlérí ẹ ṣẹ nínú ayé wa. Jẹ́ kí tọmọdé tàgbà máa tẹríba fún Ọlọ́run àlàyé nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ nǹkan máa yá mọ́ tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì alágbára kan tó lè dúró síwájú mi mọ́. Agbára Ọlọ́run àlàyé tí ó sì alágbára tó lè dúró síwájú mi, síwájú àwọn ọmọ mi, síwájú ọmọ nǹkan máa yá mọ́. Májẹ̀mú yìí, Olúwa, mú ṣẹ nínú ayé mi, mú ṣẹ nínú ayé àwọn ọmọ mi, mú ṣẹ nínú ayé ọmọ nǹkan máa yá mọ́, mú ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Màkàóríkà síntúríkà ṣémà ìsíríkà oríkà sátàkóríkà ṣémà. Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀, ó yẹ mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ já gbàdúrà yìí o. Ẹ já fi lo ẹ já lo Jeremiah 12:14 yẹn.
Let us pray this prayer.
Gbàdúrà yẹn bí àlàyé ọkàn.
Jeremiah 12:14 and pray like a living soul.
Ó ní báyìí, Jeremiah 12:14, ó ní báyìí lÓlúwa àwọn ogun wí, gbogbo aládùúgbò burú tó fọwọ́ kan ogún ìní mi tọ́lọ́run mú ìjogún, ogún ìní ẹni ọmọ ẹ, ogún ìní ẹni àlàáfíà,
Jeremiah 12:14. Thus said the Lord against all evil neighbors that cause inheritance which I have caused my people inherited.
ogún ìní ayọ̀ ìgbéyàwó, ogún ìní ẹni kò fọmọ lọ́mú, ogún ìní ẹni mọ́tò ẹ, ogún ìní ẹni mọ́tò nílé ẹ, ogún ìní ẹni ìṣerere.
Your inheritance is to have children. Your inheritance is your house, is your car. Your inheritance is your
Gbàdúrà. Abárí aládùúgbò búburú tó fọkàn ogún ìní tọ́lọ́run mú ìjogún,
Is there any evil neighbor that have touched, that is touching my inheritance?
Mo pa á láṣẹ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ máa fàtú kúrò lórí àlàyé.
I command according to word of the Lord be plucked off from the earth.
Tí àwọn kan ò bá fàtú, ìlérí Ọlọ́run lè fara nínú ayé wa. Ẹ gbàdúrà.
If they are not plucked off, the promises of God cannot come to pass in our life.
Ní orúkọ Jésù, ó yẹ fàtú kúrò lórí àlàyé.
Be plucked off from the earth.
Aládùúgbò burú tó fọkàn ogún ìní mi àti ẹ̀mí àtàwọn ọmọ mi àti iṣẹ́ rẹ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, ó yá, mo pa á láṣẹ.
All evil neighbors that are touching my inheritance, I command in the name of Jesus, be plucked, be plucked off in the name of Jesus.
Ó yẹ fàtú, fàtú, fàtú. Ó yẹ jẹ́ sọ́ di àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, akọ pé báyìí ní Olúwa ọmọ ogun wí. Tàbá rí gbogbo aládùúgbò búburú tó ń fọkàn ogún ìní mi tó lòun mi jogún, tó mú àwọn ọmọ mi jogún, tó mú iṣẹ́ ìránṣẹ́ mi jogún, tó mú ìpè yìí jogún, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ̀yin tẹ́ ní ìwà láàyè bí àwọn tó ń dín ìlérí Ọlọ́run lọ́nà ayé mi, mo pa láṣẹ, ó yẹ máa fàtú. Ìsíríkà oríkà sáńtà kọ́ríkà ṣèmà. Gbogbo èèyàn aládùúgbò burúkú ẹ fọkàn ogún ìní mi tọ́lọ́run mú ìjogún, ẹ fọkàn ohun tọ́lọ́run pèsè fún mi tẹ́lẹ̀ ní jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, mo fà á tútù gbogbo tí gbogbo, ó yẹ máa fàtú. Ìwé mọ́tò kọ́ńkọ́ tọ́lọ́run bá gbìn á fà á tútù gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn, ẹ̀yin agbára aládùúgbò burú tẹ́ ń yọ ogún ìní mi lẹ́nu, tẹ́ ń yọ ogún ìní àmọ́ mi lẹ́nu, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa fàtú kúrò lórí àlàyé. Ó yẹ fàtú, ó yẹ fàtú, ó yẹ fàtú, ó yẹ fàtú. Gbogbo ẹ̀yin ayọni lẹ́nu, gbogbo ẹ̀yin ayọni lẹ́nu tẹ́ ń yọ mí lẹ́nu, tẹ́ ń ya ọmọ mi lẹ́nu, tẹ́ ń yọ iṣẹ́ ìránṣẹ́ lẹ́nu, tẹ́ ń ya ayé ẹnìkankan lẹ́nu, tẹ́ ń dí wa lọ́wọ́ láti jẹ́ kí ìlérí Ọlọ́run kó fa hàn. Idà iná tí kì í kọ ẹ̀jẹ̀, ó yá kó máa gún ipa in the name of Jesus Christ. Gbàkúríkà ṣímí síríkà oríkà sáńtà kọ́ríkà ṣímà móríkà síríkà oríkà sáńtà kọ́ríkà ṣímà káóríkà símà. Gbogbo ẹ̀yin ejò òkùnkùn tẹ́ ń yọ, tẹ́ ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́, idà náà kó gún ipa in the name of Jesus Christ. Ẹ jẹ́ pé gbogbo ìní wa tí Sátánì ti gbà lọ, mo pa láṣẹ kó máa láṣẹ ká máa gbà padà in the name of Jesus Christ. Àlàáfíà wa ká máa gbà padà, ọkọ wa ká gbà padà, ilé wa ká gbà padà, ìbùkún wa ká gbà padà, àwọn ọmọ wa ká gbà wọ́n padà in the name of Jesus Christ. Gbogbo ibikíbi tó mú rere tó ti gbà lọ́wọ́, Ọlọ́run àlàáfíà, èyí tẹ́ gba ilé, tẹ́ gba ohun tó ń jí nínú ayé Dáfídì, tẹ́ gbà padà fún ohun rere tó ń jí lọ nínú ayé wa, ó lè máa dá padà fún wa. Ayọ̀ wa, àlàáfíà wa, ìbùkún wa, ọmọ wa ní ìdílé wa ní táyé ti gbà lọ, mo gbàdúrà, agbára Ọlọ́run kó dá padà fún wa in the name of Jesus Christ. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè, gbọ́rọ̀ Olúwa, àìgẹ́gẹ́ bẹ́ẹ̀ kó jíṣẹ́ ayọ̀ fún yín in the name of Jesus Christ. Ọlọ́mọre kó sọ nínú yín in the name of Jesus Christ. Ẹ̀yin tó ń bẹ nínú àìsàn kan tàbí kejì, agbára Ọlọ́run ìwòsàn kó wọnú àgọ́ ẹnìkọ̀ọ̀kan in the name of Jesus Christ. Iṣẹ́ àṣẹ ìyanu yàwá wò ó, k'Olúwa kó fi bẹ́ẹ̀ ìdílé ẹnìkọ̀ọ̀kan wò in the name of Jesus Christ. Lónìí gógógógó, ọ̀run kó bẹ̀ wá wò. Bá ṣe kọkàn nílò agbára ẹ̀kọ́ la yà látọrí tẹ̀ wá, kó wọnú ọkàn wa, kó wọnú ọkàn ọmọ wa, kó wọnú ọkàn aya wa, kó wọnú ọkàn àwọn alábà, àwọn àlejò, àwọn alágbà alájọgbé in the name of Jesus Christ. Bí a ṣe ní ìkọlà àyà lọ́wọ́lọ́wọ́ lójú olójú àlàkà ìmọ̀, kó bẹ̀ wá wò. Ọba ọba kó fi ohun ìjìnlẹ̀ hàn wá, kó fún wa ní ọ̀nà àbáyọ ṣeré wa, kó tọ́ wa sọ́nà in the name of Jesus Christ. Ká sì ṣe rere In the name of Father and Son and Holy Spirit. Makauri kasunturi kashima kauri kasima. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wa. Agbára Ọlọ́run là kó dì wá mú. Ògo Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé wa. Lónìí gangan ọjọ́ ni a ó mọ̀ sí rere lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good All the time.
All the time.
Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀.
Let us share the grace in fellowship.
Mo kí wa kó ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tá a gbá sèso nínú ayé wa o. Á dẹ̀ tún ayé wa ṣe.
The word of God that we hear, have heard,
Ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká sá fún ìbínú o. Ẹ̀rí pé very tí Ọlọ́run máa fi ràn jinlẹ̀ hàn wá o.
Let us run from sin and
Ìran tọ́lọ́run bá fi hàn wá, ẹ jẹ́ kí n gbọ́.
And God will show us big secret.
Ká mọ àdúrà tá a máa gbà lé lórí.
Let me hear That will know what to pray on.
Tá a dẹ̀ máa dúpẹ́ ni mo dẹ̀ wọ̀ pé àdúrà ṣẹ́gun, ìran ṣẹ́gun lọ́lọ́run máa fi hàn wá. In the name of Jesus Christ.
God will give us dreams of victory in the
Ẹ̀tọ́ wa tó ń jókòó lé lórí yẹn, Ọlọ́run á fún wa ní ọ̀nà àbáyọ láti gbé ẹ̀tọ́ wa padà. In the mighty name of Father and Son and
God will give us way of escape to receive back all of our, everything that has been taken away from us.
Amen.
Amen.
Bóyá oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì jìbò wá, kó pa á láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a ó sì máa gbé lé Olúwa láyé àti láéláé.
Grace of our Lord Jesus Christ, love of God, And we shall dwell in the house of the Lord forever.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Akọ̀mọ̀nà wa, Olúwa yóò dìde.
For the Lord, for I and my family will
Èmi àtàwọn ọmọ mi á wà níwájú Ọlọ́run. Ọlọ́run á sì máa ṣọ́ wa. Bá ṣe ń gbàdúrà lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa.
The Lord, and we shall find him. The Lord will build us, and we We shall give us
Á sì fún mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ ní ìsinmi káàkiri. Á máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere.
and we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ á máa wà níwájú Ọlọ́run nígbà gbogbo.
I and my
Bí a ṣe ń wá Ọlọ́run tá à ń ké pe Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa, á fún wa ní ìsinmi káàkiri.
And we shall find him.
Á máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere.
Us rest round about. He will build us and we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí àti ẹnì kọ̀ọ̀kan wa, a máa wà níwájú Ọlọ́run ní 24/7.
I and my family will the Lord. And we shall find him. He will give us rest round about.
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún mi o, á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri, á máa wà ní ìgbésẹ̀ tá a máa gbé, á tún ṣe rere ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
He will build us and we shall prosper.
Gbogbo ẹ̀ tẹ́ ń retí lẹ́tà iṣẹ́ rere, ó yẹ lọ gba lẹ́tà iṣẹ́ rere yẹn in the name of Jesus Christ.
Amen.
Lẹ́tà iṣẹ́ rere yẹn, ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà iṣẹ́ rere nínú ọ̀sẹ̀ gangan, ó yẹ ẹ máa gbà á in the name of Jesus Christ.
Amen.
Wọ́n tá à ń retí lẹ́tà ayọ̀, ó yá lọ́sẹ̀ gangan kó máa tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ.
Amen. Amen.
Lẹ́tà yẹn nìyẹn o, lẹ́tà iṣẹ́ rere nìyẹn, ó yẹ ẹ náà ká gbà á lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Lẹ́tà ìròyìn ayọ̀ nìyẹn o, ó yá kó máa tẹ̀ wá lọ́wọ́ in the mighty name of Jesus Christ.
Amen.
Aláṣẹ ni yes, makaurika kaurika sunturika shema esari kaurika sunturika shema kaurika sunturika shema. Lẹ́tà ìròyìn ayọ̀, lẹ́tà iṣẹ́ rere, lẹ́tà ìwé ìgbèlú, ó yá lọ́sọ̀bà ká máa gbà á in the mighty name of Jesus Christ.
Amen.
Aṣọ́run ti gùn, ẹ̀jẹ̀ jẹ́ ṣé dìdí ẹ̀.
Amen. Thank you, Lord.
Láwọn ayọ̀ lélẹ́yìí, mo gbàdúrà ọ̀rọ̀ wa kó já sẹ́rìn, kó já sí ayọ̀, kó já sí ìdùnnú.
Olúwa ṣe. Olúwa Àmín Jésù. Amen.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ wa ní o.
Amen.
Màkàó ẹ̀sìn nítorí kẹ̀ṣímà bẹ́ẹ̀ ni ó rí.
Amen.
Egége bẹ́ẹ̀ kó bẹ̀ wá wò kó jíṣẹ́ ayọ̀ fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen. Amen. Thank you, Lord Jesus. Amen. Amen.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Amen.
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 Amen. Jesus name.
Amen.
Fire.
Fire.
Hallelujah méje o. Praise God. Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Thank you. God bless.
Thank you, Lord.